Instagram lọ. Tẹ bá dẹ̀ wá rí wa join lórí Facebook déédéé, tá a bá dẹ̀, a máa lo audio lọ.
Àwọn èèyàn sì máa gbọ́.
A máa lo audio lọ because mi ti try.
Everybody trying to join the live session of the Imagery and Alashe Sammy Jerry, you can switch to Instagram right now. Yeah, you can switch to Instagram. We'll be live on Instagram right away. You can switch to
Ẹ̀yin èèyàn wa tẹ́ wà lórí Facebook, tẹ́ ń gbìyànjú láti join wa lórí Facebook, ẹ join wa lórí Instagram lórí Opsy Imagery Studio, Opsy Imagery Studio lórí Instagram, Opsy Imagery Studio lórí Instagram. Aláṣẹ Sammy Jerry náà wà pẹ̀lú wa lórí ètò yìí. Ẹ join wa lórí Opsy Imagery Studio. Ẹ dẹ̀ mọ̀ sá, tẹ́ bá ti ready sá. Join us on Opsy Imagery Studio on Instagram.
Wọ́n lè kọ́ máa gbọ́dọ̀ wọn.
Ẹ̀tọ́ tó lè sọ mẹ́jà tó jẹ́. Aláṣẹ apádọ́mẹ́gà. Ìsìn Texas ló ti pawó wá sílé. Ọmọ wọn lára wọn kọ Èkìtì kété.
Tẹ́ bá ti ready, mo ti ready sá o.
Bàbá Kẹ́mi ṣáná lọ́rọ̀ mi. Bàbá Sarah ṣáná lọ́rọ̀ mi. Bàbá tiẹ̀ oní tèmi àtàtà. Bàbá lọ́lá.
Oh, wọ́n tiẹ̀ ti kúrò online.
Àwọn kan máa wọ́n lè fi jẹ́ sọ̀rọ̀ online, sọ pé wọ́n ní wọ́n máa láti wọn lọ́sọ̀, wọ́n sì máa gbọ́dọ̀ lórí Facebook, lórí Instagram, wọ́n sì máa.
Mo ti wà bí.
Okay sir. First of all, how long ni Instagram máa ń lò? Because ó lè lọ cut any moment from now nsìn. Ṣé ká
Ṣe bí lánàá ṣe bó sọ fún ẹ? Ẹ̀hẹ́n, ṣé à.
No, mo kàn wò ó pé kókó wà lójú kan. Kí lẹ wí?
You can go ahead. Tó bá cut àtúrì reconnect.
Oh, okay sir, okay sir.
Ó dà pẹ̀lú ṣe up to 1 hour máa pọ̀ àwọn kan máa ń kí wọn.
Òun náà ni mò ń wò pé ṣé àti ìfẹ́ máa lo bí 1 hour báyìí ta fi ń wá bá ṣe máa connect.
Àbí ṣé kò cut yẹn eléyìí, gbogbo eléyìí ò
Òun ni mò ń wò pé ṣé kí n cut nsìn pé ká wá wọlé again.
Okay.
Alright sir.
Má ṣe àyẹn tẹ. At least tí ó dùn wọn tó bá sì wọ Facebook, mo lè copy ẹ̀ sọ no problem.
So kí n má ṣe ẹ.
Má ṣe ẹ̀, kò sí nǹkan kan nù nǹkan tẹ́ ẹ sọ náà. Kò sí nǹkan kan bẹ́ẹ̀ ẹ mú.
Ẹgbọ́n náà dé sọ́wọ́ ní ọmọ Dáfídì, ìwọ ló gbé kálọ̀ kúkú, kò sọ̀rọ̀ ẹ̀ láyọ̀, bàbá bàbá mi làṣọ. Gbogbo wa ló dúró níwájú Olúwa, àtẹ̀wé adájọ́ ẹ ó sì rojọ́. Wẹ́yẹ̀ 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 wẹ́yẹ̀. Nítorí ìdòfowójà dòfowójà tèmi nìkan lórúkọ Jésù, ìbànújẹ́ òní wọlé rẹ̀. Pretty baby tí mo kọ́kọ́ rí. Ẹ jẹ́ kọrí ẹ̀ fún mo lè fẹ́ kẹ́ lùlù ẹ̀ sí. Who is ever not to your
Ẹ pé mò ń dáńsí alọ́.
Ẹ káàbọ̀ sórí ètò wa o, ètò ìgbàlódé náà ni ètò. Mr. Olúbùnmi, ẹ káàsán sà. Ètò ìgbàlódé náà ni ètò, ètò nígbàlódé. Ká tó bẹ̀rẹ̀ ètò, ẹ jẹ́ kí a fi ọpẹ́ fún ẹni tí ọpẹ́ yẹ. Ká fọpẹ́ fún kábíyèsí ọba àwọn ọba tó mú wa rí ọjọ́ òní, tó mú wa rí ọjọ́ ọ̀la, tó máa mú wa rí ọjọ́ ọ̀la. Ẹ jẹ́ ká fi ọpẹ́ àtìyìn fún orúkọ wọn torí bí kò bá sí àwọn, kò sí àwa. À ń lọ, à ń bọ̀, à ń wọlé, à ń jáde. Ààbò Ọlọ́run dájú lórí wa, kì í ṣe mímọ̀ ṣe wa bí kò ṣe pé ká fi ọpẹ́ fún ẹni tí ọpẹ́ yẹ fún. Kábíyèsí, adúpẹ́ lọ́wọ́ yín, adúpẹ́ ààbò àtìbùkún yín lórí ayé wa. Adúpẹ́ pé ẹ jẹ́ ká jìn sófin ayé, ẹ jẹ́ kí adẹ́ntọ́ ń gbé dìgbàdìgbà ó di ilé ìwòsàn, ẹ jẹ́ kí arógun accident, ẹ̀ ń ṣaláàbò lórí ayé wa. Ètò tá fẹ́ bẹ̀rẹ̀ lónìí náà, a fà á sí yín lọ́wọ́. A dúpẹ́ pé ẹ máa jẹ́ kí àwọn olólùfẹ́ wa kọ́ máa túbọ̀ máa gbádùn gbogbo nǹkan tá à ń ṣe lórí ètò yìí. Bàbá mímọ́, a fi ọpẹ́ àtìyìn fún orúkọ yín. Ẹ ṣeun. Ẹ̀yin tèmi, ṣé dáadáa ni mo bá yín? Torí dáadáa lèmi náà wà o. Èmi náà ni Juliana Olúwafúnmiláyọ̀, aya Ọ̀ṣunráyè, ọmọ bíbí Dáúdù. Èmi náà ni. Ẹ káàbọ̀ sórí ètò wa lénìí. Àlejò wa lórí ètò yìí lénìí, mi ní dárúkọ wọn, wọ́n ti wà lórí ètò already. Wọ́n ti wà, ẹ tí àti ń rójú wọn bó ṣe ń dán. Ẹ̀yin àlejò wa tẹ́ wà lórí Facebook, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lórí Instagram, lórí Opsy Imagery Studio lórí Instagram. Àlejò wa wà níbẹ̀ lórí Instagram, ẹ lè darapọ̀ pẹ̀lú wa níbẹ̀. So bá ṣe ń sọ lọ, a dúpẹ́ pé a pè yín, ẹ dẹ̀ jẹ́ wa. Ẹ fi ṣe pé ah, èwo làwọn tó ń pè, ta ló jẹ́, kí ló já wọn. A dúpẹ́, ẹ ṣé gan, ẹ ṣé gan. Ẹ dárúkọ yín fáwọn aráalé kí wọ́n mọ orúkọ yín, fáwọn tí wọ́n mú, àwọn tí wọ́n tọkàn ń rojú yẹn, tọkàn ń ah, big man wo ló jókòó yìí náà, ah, má yí, ah, má yí lẹ́wà. Ẹ dárúkọ yín fún wọn pé kọ́tì ẹ̀ mọ orúkọ kọ́mẹ́ntì tó ń sọ̀rọ̀.
Aláṣẹ Sammy Jerry, o ṣeun, o ṣeun, o ṣeun, o ṣeun bàbá. Orin tí mo ń kọ, orin ayọ̀, ìlú mi, ó ní flavour gan. Ẹ ò ní dúró, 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 dúró. Sílẹ̀ àfimọ́, sílẹ̀ àfimọ́.
Kódà.
Ẹ ò ní dúró. Ultimate Studio, sílẹ̀ àfimọ́.
Ṣe ti gbọ́ o, aláṣẹ náà ni aláṣẹ Sammy Jerry.
Jerry, bẹ́ẹ̀ni.
Ẹ sà, ẹ káàbọ̀, ẹ ṣé gan.
Yes, ma'am.
Lẹ́ẹ̀kan sí, ẹ ṣé gan, ẹ ṣé gan, thank you so much. Ẹ ṣé pé ẹ darapọ̀ pẹ̀lú wa lórí ètò lẹ́nìí.
Olúwa ṣeun.
Aláṣẹ, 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 ṣé aláṣẹ yẹn, ṣé orúkọ yín náà ni àbí a kò fi fún yín lẹ́nu eré?
Well, to God be the glory. From ibi tí àwa ti wá sí ìlú òkè ń bíbà, ó ti jẹ́ ìṣe àti àṣà wa wípé tá a bá ti ṣe album kan, tí album yẹn bá ti la ayé já, orúkọ title album yẹn, àwọn èèyàn máa ń sọ ọ́ di orúkọ ẹni tó ṣe album yẹn. Ṣọ́rọ̀ mi yé yín? So stage name mi ní Aláṣẹ yẹn, ibi tó dẹ̀ ti wá ni pé title album tí mo kọ́kọ́ ṣe gbàrà jáde, òun ló ń jẹ́ Aláṣẹ. Inú title album yẹn gangan, title ẹ̀ gangan ló ń jẹ́ Aláṣẹ. Ibẹ̀ láti kọrin pé aláṣẹ ni mí, mò ń kọrin parapara parapara, ẹ̀yin ọmọ aláṣẹ òwò, ẹ máa jó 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 jó. So láti gbà yẹn, tó bá sọ pé àwọn ti gbọ́ ní Sammy Jerry, wọ́n á ní Sammy Jerry o, Sammy Jerry tó ṣe Aláṣẹ. So at the end of the day, wọ́n kàn kó wá wò pé sísẹ̀ tá a máa ṣàlàyé pé Sammy Jerry Aláṣẹ àti ìṣèwó ayé àkóso orúkọ ẹ̀. So before you know it, people started having the name Aláṣẹ.
Aláṣẹ.
That was how it came.
But mo try láti ṣàlàyé ibi tí aláṣẹ yẹn bó ṣe jẹ́, because nílẹ̀ Yorùbá, tá a bá sọ pé aláṣẹ, it means commander, èèyàn tó ń pàṣẹ. So mo dẹ̀ sọ fún ọ wípé aláṣẹ tèmi, it is not aláṣẹ ilé yín, it is not the final say of your life, but aláṣẹ orin tèmi, the commander of my own music. That is why tẹ bá wo gbogbo iṣẹ́ mi or tẹ bá wo orin mi, I don't want to sing like Lágbájá or don't want to sing like Tamedu. I remain myself and I do my thing in my own way, which is far, far different from every other.
Yes sir, ẹ ṣé gan. Ẹ̀yin èèyàn wa tẹ́ ń join wa ní orí Facebook, Aláṣẹ Sammy Jerry náà ni wọ́n wà lórí ètò. Ẹ lè join wa lórí Instagram lórí Opti Imagery Studio. Ibẹ̀ lẹ ti máa rí Aláṣẹ Sammy Jerry, wọ́n wà lórí ètò báyìí lórí Instagram. Àárí wọn gbé, àárí connection yẹn ṣe wá sórí Facebook, so ẹ lè join wa lórí Instagram lórí Opti Imagery Studio. Ibẹ̀ lẹ ti máa rí àwa pẹ̀lú Aláṣẹ Sammy Jerry. Bí ò jẹ́ bẹ́ẹ̀, ẹ kàn máa máa gbọ́ ọ̀rọ̀ lásán ni, ẹ ní rí wọn ní orí Facebook níbẹ̀ yẹn. Aláṣẹ, ẹ jẹ́ a máa bá ètò lọ.
Yes, ma.
Báwo ni ìbẹ̀rẹ̀ Aláṣẹ, báwo ni ó ṣe bẹ̀rẹ̀? Báwo ni, mi ò mọ̀ bóyá kí n sọ pé, ẹ má bínú o, pé bí báwo ni kékeré, báwo ni Aláṣẹ ṣe bẹ̀rẹ̀?
Tá bá ní ká sọ bá ṣe bẹ̀rẹ̀ láti kékeré, ẹ ó máa jẹ́ ẹjọ́ rẹpẹtẹ, nítorí wípé ṣé bí ta ti bẹ̀ sí yí táyà láti bẹ̀rẹ̀ ni, àbí ta ti máa ń ṣa counters, ẹ ṣáà mọ counters nílẹ̀ ilẹ̀, bàbá play table soccer, gbogbo àwọn pátá wọ̀nyẹn, or ká go official wípé okay, ìgbà tá a bẹ̀rẹ̀ musical career wa. So if I'm going to say that, then I'm going to say pé I started like a little boy at the church. I was a drummer in my dad's church. I'm a son of a shepherd in the Celestial fold. So I dẹ̀ máa ń try láti fi nǹkan púpọ̀ ṣeré gan during the time that jẹ́ church rat. So being a church rat, tá a bá play drum set lẹ́nu, tó bá di lọ́la, a play guitar. Tó bá di dọ́tun la máa play keyboard. Tó bá tún di jọ́ 10, wá tún rí àwa la fẹ́ kọrin. So we are involved in so many, so many activities. But officially, I started at the age of 8 years old as a young boy that's growing up. Tó jẹ́ pé mo ti ń wà in competition pẹ̀lú àwọn àgbàlagbà already, because mo rántí, I remember vividly wípé tá a bá fẹ́ ṣe àjọ̀dún church daddy nígbà yẹn, ẹ̀kúlé ẹ̀yìn church wa, window bẹ̀yẹn máa ń kún ni, because I'm a little boy tí mò ń play drum set, tẹ́sẹ̀ mi ò tó lẹ̀. So it's a sẹ́mọ̀. Then àwọn àgbàlagbà tí wọ́n mọ irú ẹ̀bùn tọ́lọ́run fún wa, it was like a side attraction differently entirely sí nǹkan tí gbogbo èèyàn ti máa ń rí tẹ́lẹ̀tẹ́lẹ̀. So I'm one of the reasons people want to come to our harvest. Wọ́n fẹ́ wá wo ọmọ kékeré tó ń lu ìlù yẹn, Tó lẹ̀.
tó ń lu ìlù yẹn.
Wọ́n máa gbé chair, wọ́n á double ẹ̀ fún mi. Èèyàn kan wà lórí, èèyàn kan wà online nísìn. Àwọn táwa mú, táwa ń wò bí uncle, bí bàbá nìyẹn, Julie King, Julius Ọlágbóróyè is a super wonderful producer. Àwọn yẹn, they are the ones tó máa ń wà in charge music wa ń gbà yẹn. So a dẹ̀ dúpẹ́ lè ní pé lẹ́ni he is alive, he is witnessing how we been doing, and I'm sure he's very proud of us. Wípé yes, àwọn ọmọ táwọn train ní, àwọn ọmọ táwọn yẹ táwọn bring along, because Julie King is a producer tó jẹ́ pé there's that person tó jẹ́ pé ó ti rí àmì inú ayé ẹ̀ kó máa ga, ó dẹ̀ máa ràn ẹ́ lọ́wọ́ láti débi tí wàá fi Kì í ṣe apá àgbàlagbà tó máa rí pé ó máa ga tí wọ́n máa lọ
láti débẹ̀. tó máa fọwọ́ bòyàn mọ́lẹ̀.
No. Wọ́n wà lórí online tí mo ti rí orúkọ wọn ṣe, that was why I mentioned it.
Yes sir. Ẹ ṣé gan fún àlàyé ráńpẹ́ tẹ́ ṣe fún wa yẹn.
Yes, ma'am.
Èmi á tún máa fẹ́ béèrè pé
Can I have one of it?
ọmọ ìlú wo, ọmọ ìlú bo gangan ni Aláṣẹ jẹ́? Ìlú bo ni Aláṣẹ ti jáde? Ẹ mọ̀, àwa kan á ní ìlú Èkó la ti jáde, àwa kan á ní Ìbàdàn, àwa kan á ní Ìlọrin. Ìlú gangan, ibo gangan ni a ti bí Aláṣẹ? Ìlú bo gangan ni a ti jáde?
Ohun tí máa lò ó sìn, Òun ló yẹ kó ṣàlàyé fún yín ìlú tí bá ti jáde.
Ẹ má lé mi lọ o. Ètò mi leléyìí, ẹ má lé mi lọ lórí.
Ohun tí máa lò sí, ohun yẹn ló máa ṣàlàyé tí mo ti jáde wá.
Ó dà, èmi gan bọ̀ wá bá yín, kò burú, mò ń gbọ́ yín.
Ẹ ṣé pé ẹ̀fọ́.
Ah, ah, èmi gan bọ̀, ó dáa, mo wà pẹ̀lú yín.
Àti fún mi Mushin ládùúgbò mi o.
Ah!
Aláṣẹ sábì jẹ́rìí Mushin mà ló ti wá.
Ó dà.
Yéé, ọmọ ìtìrẹ́rò ní Mushin mà ló ti wá.
Èkó connect nìyẹn.
Kọ́ máa bọ̀ wá o. Màláìka tí ó ṣàánú mi, ẹ̀jẹ̀ kan máa bọ̀ wá. Èkó ní Mushin.
Yes sir. Yàtọ̀ sí iṣẹ́ pé ká kọrin, ká lu jùjú.
Guy I love so much. Hey, Julie King, thank you, sir. Mo gbádùn yín, sir. Mo gbádùn yín, màmí.
Yes sir. Yàtọ̀ sí pé iṣẹ́ ká kọrin, ká lu jùjú, ṣé ó tún níṣẹ́ míì tí Aláṣẹ tún ń ṣe?
Bóyá ṣe mọ̀ pé mo gbà tí mo wo iléeṣẹ́ Opsy Imagery, mo rí i pé iléeṣẹ́ tó tóbi gan ni, tó gbòòrò, tó dẹ̀ làmìlaka láàrin àwọn ẹgbẹ́ ẹ̀, tí wọ́n dẹ̀ kì í ṣèṣà. So mo sì máa kọ application síbẹ̀ pé lẹ́yìn music o, mo fẹ́ kẹ́ ẹ gbà mí síṣẹ́ omi ìdẹ̀ ní gbowó jù. Ẹ bá ti lè máa fún mi ní $30 billion per hour. Àti yẹn lànà.
Ẹ ṣàfẹ́ ká ẹ fẹ́ lé wa lọ.
Ṣé pé mo fẹ́ pa kẹ́tẹ́kẹ́tẹ́?
Ẹ ṣàfẹ́ kí ni àbẹ̀rù, kí ni àdúró?
Má fọ́ náà.
Àdúró, kí ni àdúró ah ah, èlò ni?
Ọmọ sára èmo jẹ́ ìwọ̀n.
Ah, ah. Èlò ni 30 kí lẹ pè, 30 billion?
Owó tó ní ìyàwó
Ah, ah. Àdúró, ẹ̀mí wá gbé.
Ó ti parí.
Ẹ fẹ́ ká fọ́ ni àní fọ́.
Àjọ máa wà náà ni.
Yes sir.
I do music 100%, nothing more.
No, wow. Ẹ irú orin tiyín, ṣé jùjú la máa wá sọ pé orin tiyín jẹ́ ni? Ẹ mọ̀ gẹ́gẹ́ bí àwọn kan máa ní jùjú, afro hip hop, kìnnì kan kìnnì kan hip hop, èwo ni tiyín?
Well, to the glory of God, ṣe rí, yàtọ̀ sí ẹ̀bùn tí Ọlọ́run fún wa àti àwọn diploma kékèké tá a ṣe mọ ní school, ó ràn àrá yẹn ṣe ló ràn bọ́ǹbù lọ́wọ́ lórí ìrìn àjò wa. Kí ni nǹkan tí mo try láti sọ ni wípé nígbà tí mo fẹ́ try láti define my kind of music, mo rí pé kíní yẹn ti pọ̀ ju èmi fúnra mi lọ. Ọlọ́run má jẹ́ kí èèyàn tọwọ́ bọ nǹkan tó máa ju ẹ̀mí ẹ̀ lọ. So ẹ̀bùn tọ́lọ́run fún wa yẹn, ó pọ̀ ju nǹkan táwa fúnra wa lè handle lọ. So a kò máa ń pọ̀ Ọlọ́run sí ni pé Ọlọ́run, come and have your way, because if I'm gonna define my music, if you want me to play pure juju music for you, I will definitely play. Ẹ̀kọ́ gbàtẹ́ bèrè pàdúgbò mi, ẹ̀gbọ́n tí mo ju ohun fújì fún yín.
Bẹ́ẹ̀ ni.
Ṣe nígbà tó tabadẹ̀ tún yára bá tún fẹ́ go classical, classical yẹn ní gbá orin ta kọ́kọ́ gbé níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ta kọ́kọ́ kọ classical, ṣùgbọ́n kò yọ owó. A kàn ń kọ classical lọ ní ó wù ú ayé wèrè ní ẹni ilé kò sùn rárá. Nígbà tí ò yẹ tí ò yọ owó, mo wá wọnú yàrá, mo wá lọ túbò mi fò, mo wá jáde wá pé òkè ẹ̀wọ̀n pé Barrister náà ní tó bá jẹ́ ṣàjẹ́ ló láyé, ẹ jẹ́ kájọ máa kọ́.
Bẹ́ẹ̀ ni.
Àwọn bàbá yẹn náà wò ni pé gbà táwọn ń ka Quran, táwọn ń ka Quran, táwọn fi Quran kọrin, ẹ gbọ́ àwọn gbogbo àti bàbá lọ jáde tó sọ fún yín pé Fuji garbage.
Fuji garbage ló kù báyìí.
Ẹ̀wọ̀n olúkálùkù jáde, wọ́n jó ẹ̀hẹ́n. So ìyẹn ló jẹ́ káwa design pattern tiwa pé it's gonna be a fusion of percussion and wonderful musical notes, movements, tó jẹ́ pé àwọn èèyàn tó bá gbọ́ orin wa, wọ́n máa ní, No, ẹni yìí wà blessed, ẹni yìí wà musically inclined." So I had to add what I know tó jẹ́ pé ó jẹ́ pé so mo gbé classical yẹn wá Á fi percussion, wọ́n á fi gbà nídìí. Tẹ́ bá wo orin Bàbá Àrà, for example, Bàbá Àrà máa kọ gospel, ṣùgbọ́n ìyálákú ìyá percussion, ìlúkulù burúkú, bàbá fújì tó gbẹ gidi gan Some background, bringing the two together, wọn ò bí ẹkú àjò sáà ni.
ló wà nù ẹ̀.
You understand?
Bẹ́ẹ̀ ni.
That is where ẹ mọ máa gbọ́ tí bàbá rẹ̀ máa gbọ́ pé àdàbí tí mo bá lọ́lọ́run mi rọ̀ lẹ́yìn rẹ̀, wọ́n ní wọ́n sọ ọmọ ọlọ́mọ ọ̀dà kéré gbà gbà dídìdì.
Fújì kọ́ nìyẹn ni.
So tó èyí tó bá wá mú ẹ ló máa mú nú ẹ, yíyá kó mú message tí bàbá rà ń sọ.
Àbí kó mú lù bẹ̀.
Tún gbà lọ lábẹ́lẹ̀. So that's so it's about ṣe mọ̀ nǹkan táwa náà rò ní ẹ̀ tá fi jókòó, tá fi wò pé how do we modify the music? So I am only playing a proper music that is decent to people's listening. I'm not gonna say pé, ah, okay o, juju artist ni Aláṣẹ o, kéde kan, but all I know is I'm a gospel artist. I make sure all of my music, all of my lyrics are full of gospel. And what is gospel? Good news.
Yes sir, ẹ ṣé gan.
Tó tẹ́yìn lọ́rùn bẹ́ẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Okay.
Ẹ̀yin àlejò wa tẹ́ wà ní orí Facebook, ẹ lè join wa lórí Opsy Imagery Studio ní orí Instagram. Ibẹ̀ lẹ ti máa rí Aláṣẹ Sammy Jerry. Aláṣẹ Sammy Jerry wà ní orí ètò báyìí, wọ́n wà ní orí ètò ní orí Instagram. Ẹ join wa, ibẹ̀ ni ẹ ti máa rí wọn ní orí Instagram. Ẹ join wa lórí Opsy Imagery Studio, lórí Opsy Imagery Studio. Ẹ ṣeun gan. Aláṣẹ, ká tó rìn jìnnà, ẹ tún bá a fún àwọn aráalé, ẹ tún bá a fún wọn ní orin yín kan, ẹ tún bá a kọrin kan fún. Orin wo lẹ fẹ́ kọ? Ṣé ká play ẹ̀ níbí kẹ́yìn náà máa bá wa gbé lábẹ́?
Ìyẹn náà dáa, ṣùgbọ́n kí ló bá dé? Owó ló pa bàbá.
Èwo lẹ fẹ́ play fún wa sà?
Owó ló pa bàbá.
Wọ́n ní owó ló pa bàbá.
Sórí audio kìíní ló wà, ṣé audio mixing wà?
Ok, èyí tá a play lẹ́kọ̀ọ́ ẹ̀ kọ́.
Wọ́n ní kan tẹ́ ń play lọ tẹ́lẹ̀.
Ẹ ṣé Olúwa, ẹ ṣé Olúwa, ìfẹ́ rẹ̀ sí mi yóò pọ̀.
Ẹ má bínú.
Ẹ ṣé Olúwa, ẹ ṣé Ọlọ́run mi, ẹ ṣé Olúwa, ìfẹ́ rẹ̀ sí mi yóò pọ̀. Ẹ ṣé Olúwa, ẹ ṣé Olúwa, ẹ ṣé Olúwa, ìfẹ́ rẹ̀ sí mi yóò pọ̀. Ẹ ṣé Olúwa. Ẹ ṣé Olúwa.
Kí lẹ wí?
Ẹ ṣé Olúwa.
Mi ò mọ̀ọ́mọ̀, mi ò mọ̀ọ́mọ̀. Mo ti gbọ́. Ọlọ́run ńlá, mo wájú rẹ̀. Àbí náà. Alágbára ńlá ńlá, mo wájú bá rẹ̀, mo wájú bá bàbá mi alágbára. Ó yá, ẹ jẹ́ a tún padà.
Ok, máa ẹ káàbọ̀ máa.
Yes sir.
Èyí tó mi. Ẹ̀ríkì, Ẹ̀ríkì bàbá ọgbọ́n, àlùlà fọ́mọ nílùú, ó yá, jẹ́ kọ́ mọ̀.
Ẹ sà, ní pé Tẹ bá ní à pé ìgbà báyìí o lẹ ti ń rí owó nídìí iṣẹ́ ká kọrin, á ti tó ọdún mélòó tẹ lè sọ pé ìgbà báyìí ni mo bẹ̀rẹ̀ sí ní máa gba owó? Á ti tó ọdún mélòó báyìí?
Well, ó dàbí pé tí a bá ní parọ́ tanra wa, ìgbà tá a bẹ̀rẹ̀, Ọlọ́run má jẹ́ ká ṣe àṣedànù, because funny enough, mi ì sí lára àwọn tó ń play music for the money tí music máa fún mi. When I first started, yeah, gbàtí kọ́kọ́ bẹ̀rẹ̀, mi ò bẹ̀rẹ̀, I wasn't doing it commercial wípé ah, owó ti fẹ́ rí ní díẹ̀. I was this kind of a guy tó jẹ́ wípé the bundle of talent that I carry was too much on me. I was looking for how to offload. Kí n ṣàkó máa ṣe, kí n máa lọ tèmi, kí n máa ṣe, kí n máa lọ. There are so many studio sessions tá a máa lọ bá wọn ṣe studio sessions tó yẹ pé àti ẹ̀ní dúró gbowó àti lọ́ọ̀tì wa. Because I wasn't doing it for the love of the money. I was doing it for the passion that I have for the business. The passion that I have for music. That was the first thing I was running after. Ṣé wá nígbà tó wá di pé èèyàn ti wá níyàwó, èèyàn ti wá bímọ, responsibility ti wá ń Tí mo dẹ̀ mọ̀ pé Bible sọ fún wa wípé a man's talent will pave way for him.
Ó ti wá ń set in.
Ìgbà yẹn la ṣẹ̀ wá wò pé, ah, how do we make money? We have to rebrand and repackage. If my Jesus never accepts that person, no one go oh, please. Ṣó ti yé yín sìn? So àṣẹwà rò pé òkè ìdíṣẹ́ ni láti mọni lọ́lẹ̀.
Láti mọni lọ́lẹ̀.
Láti máa jẹun. À ń láti tẹra mọ́ ká wá rebrand. Ìyẹn ló wá di wípé some like 30 years ago, yes, some, I mean some 30 years ago, wá di pé àwa bẹ̀rẹ̀ sí ní dọ́gbọ́n òkè ẹ̀ tàbá fẹ́ lọ play níbi báyìí báyìí, èlò lọ́ lè san? Tàbá fẹ́ play níbi báyìí báyìí, èlò? Àwa náà bá bẹ̀rẹ̀ sí ní try láti bá àwọn colleague wa pé tí wọ́n bá fẹ́ lọ play níbi báyìí báyìí, èlò ló máa ń gbà? Tí wọ́n bá fẹ́ lọ play níbi báyìí, èlò ló máa ń gbà? So ṣe mọ̀, like play like play, bí àwa náà ṣe bẹ̀rẹ̀ sí ní ṣe ní. So answering your question is kind of some 30 years back.
30 years back.
Then.
Kí ni relationship yín pẹ̀lú, mo mọ̀ pé mi ò gbọ́dọ̀ tún máa béèrè pé ah, ṣé handsome man yìí, ṣé ah, ṣé mummy wà nílé? Mi ò gbọ́dọ̀ máa béèrè yẹn. Kò ṣe mímí kò tiẹ̀ ní béèrè, mi ì gbọ́dọ̀ ṣe máa béèrè yẹn. Ṣùgbọ́n kí ni ìbáṣepọ̀ yín pẹ̀lú àwọn olólùfẹ́ yín? Ẹ mọ̀ gẹ́gẹ́ bá ṣe máa ń sọ pé ah, gbogbo ẹni tó bá ti ń ṣiṣẹ́ orin, ah, obìnrin kinní kan, báwo ni ẹ̀yin ṣe ń fi àyè yẹn sílẹ̀ tí ò dájà lẹ̀ pẹ̀lú láàrin ẹ̀yin àtàwọn olólùfẹ́ yín, tí ò jẹ́ kó máa bínú sí yín, tí ò dẹ̀ dájà lẹ̀ pẹ̀lú mummy nílé?
Ṣe rí, ní àkọ́kọ́ mà, tí a bá ṣe wáyé pa máa rí bẹ́ẹ̀ la ṣe máa ń rí o. That is one. Number two, mo wà lára àwọn èèyàn tó jẹ́ pé mi ò kì í judge ìwé by the cover. Ṣe rí, sometimes when you look at some people and you want to judge their life, we really need to be careful about it. We really need to be careful about the way we judge people. Ṣe rí, mi ò kì í ṣe Jesus Christ, mi ò dẹ̀ kì í ṣe saint, ṣùgbọ́n nǹkan tí mi ì fẹ́ kó ṣẹlẹ̀ sí ayé mi ni wípé wọ́n ti mọ nǹkan kan máwọn olórin lára ẹ̀ lẹ́sọ. Àwọn obìnrin, àwọn olórin máa ń kóbìnrin gan, àwọn olórin máa ń rìnrìn òru gan, àwọn olórin máa ń mugbó gan, àwọn olórin máa ń mu sìgá gan, àwọn olórin máa ń mutí gan. Wọ́n ṣe mọ̀, wọ́n ti mọ gbogbo nǹkan tí yóò da ayé yìí ni mo fẹ́ sọ pé wọ́n mọ̀ mọ́ olórin. And I think being a son of a shepherd, being a son of a pastor of a church, ṣe mọ̀, àwòkọ́ṣe ló yẹ kí n jẹ́ fáwọn ẹgbẹ́ mi àtàwọn tó kéré sí mi. Ní edge over them. Kí ni edge tí mo ní over them? Edge tí mo ní over them ni wípé wọ́n ti mọ èmi pé ọmọ àlùfáà. Ìwà tó yẹ ká bá lọ́wọ́ tiẹ̀, ìwà tó yẹ ká bá lọ́wọ́ tiẹ̀ wípé kò gbọ́dọ̀ jẹ́ ìwà ọmọ jàgídíjà, kò gbọ́dọ̀ jẹ́ ìwà garage. Then tó bá tún wá build orúkọ dé certain stage, tó bá black mọ́lẹ̀, tó bá pariwo bì kan, kò fẹ́ kúrò, mi ò fẹ́ kọ́ ti attach ẹ̀ mọ́ bẹ́ẹ̀, ò fẹ́ kọ́ stain orúkọ ẹ̀. So now coming to your question, tóbìnrin bá wá tí Náà bá wò mí látòkè nílẹ̀ tó fẹ́ fàkókò ẹ̀ ṣòfò, wá ti mọ̀ pé eléyìí ti kún.
Ilé ti kún.
Ìyẹn àkọ́kọ́, that is one part of it. Then the other part of it is this: ṣé mọ̀ wípé so many times máa ń wà tó jẹ́ wípé you just think you can start up something. Daddy mi dẹ̀ máa ń tẹnu mọ́ nǹkan fún wa. Daddy mi máa ń sọ fún wa wípé don't start what you can't finish. Kò yẹ yín sìn, don't start what you can't finish. Obìnrin tó fẹ́ bá ṣe ògbó ra ló ń sórí ẹ tó ń dán, tó ń dán, tó ń dán. Mummy, Ọlọ́run bless yín gbẹ̀yìn lẹ́ máa kọ́kọ́ rógo nínú ayé ọkùnrin kọ́kùnrin tó rógo fúnra rẹ̀. Do you believe me?
Yes, sir.
Kí ọkùnrin tó rí pé òun mà ti ń súnmọ́ bí ògo, òun ti ń jẹ́yàn pàtàkì láwùjọ, obìnrin ló máa kọ́kọ́ rí.
Bẹ́ẹ̀ni. Yes, sir.
Kò yé yín? So àwọn tí wọ́n dẹ̀ fẹ́ sáré wá yẹn, kò sí nǹkan méjì, ògo tí wọ́n rí yẹn lọ́fẹ́ tà.
Lọ́fẹ̀ẹ́ wá.
So tó bá ti wá ń fàyà lu àyà pẹ̀lú àwọn eléyìí, ó ń fàyà lu àyà pẹ̀lú àwọn eléyìí, wọ́n mú fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ bí pé bó bá ṣe fẹ́ rí, bá ṣe fẹ́ rí láyé la máa ń rí. Ó fàyà lu àyà pẹ̀lú eléyìí, ó fàyà lu àyà rẹ̀ pẹ̀lú eléyìí, ó kó ẹ ló ń ó ṣe ó dàbí pé kí nǹkan ní rọ́bà kó wá máa jẹ díẹ̀ díẹ̀, kó máa jẹ díẹ̀ díẹ̀. Kókó yẹn ló ń sọnù lọ díẹ̀ díẹ̀. Ẹ wo mummy, àwọn kan ti kọrin káà tó kọrin, tó bá to irinṣẹ́ Sunny Adé kalẹ̀ ń sìn, ayé òní wò wọ́n, because ògbó ti ṣí lọ lára wọn, wọ́n ti rìnrìn àjò débi pé wọ́n ti gba gbogbo omi ara wọn, ẹ̀yìn ẹsẹ̀ wọn ti gbẹ. Ṣóyè yín? Àwọn kan dẹ̀ wà, kì í ṣe pé wọ́n mọ̀ ṣe tó wọn o, but wọ́n ń ṣọ́ra ṣe, wọ́n mọ̀ pé ilẹ̀ ń yọ̀, wọ́n dẹ̀ mọ̀ pé nǹkan tó dùn ó máa ń pààyàn. So by so doing, wọ́n máa wá wà careful lórí bí wọ́n ṣe máa máa ṣe. Ẹ mọ̀ pé bẹ́ẹ̀ bóbìnrin ṣe da tó ń sìn, ẹ rí nǹkan tí àǹtí ẹ̀fà ṣe fún bọ̀dà Ádámù. Ẹ mọ̀ wọ́n ṣe da tó, bóbìnrin ṣe da tó, ẹ mọ̀, ẹ̀yin náà wò, ẹ wò síra wọn. So the more reason why tí èèyàn ṣe ń láti wà careful, ẹni tó bá mọ nǹkan tó ń gbé dání, tó mọ irú ògo tó ń gbé dání, ò ní fobìnrin bá rẹ jẹ́. Ṣó ti yé yín mà? So bí ṣe máa ń ṣe òjú wípé a máa post ara wa náà ni pé a máa ríra tó bá di 6, tó bá di 6 yẹn wà, ọ̀nà mi ti jì, mo ti lọ, mo ìwà ẹnu ni mo ní mo yọlẹ, mo ti jápa, kò yé yín?
Yes, sir.
Ẹ sọ àdídúró dè wọ́n àtàwọn tọ́nà bá wá ní pé àwọn eléyìí, mo ti sàmì sí ẹ lára pé Ọlọ́run ló rán wa sí ẹ as a minister of God, á minister fún wa, á sì máa lọ. Ọ̀rọ̀ mi ti sún yá àjò.
Mo ń gbọ́ yín sá, mo wà pẹ̀lú yín.
Bí sọ̀rọ̀ kan mọ́.
Ah, mo ń gbọ́ yín. No, seriously, mo ti à enjoy yín. Mo ń gbọ́ yín. Mo dẹ̀ jẹ́rìí pé àwọn olólùfẹ́ yín lé náà àtàwọn olólùfẹ́ wa ń lé náà, wọ́n enjoy gbogbo nǹkan tẹ̀ ń sọ.
Mo ti wà bí látẹ̀kọ́ ẹ̀ ṣe bí lálejò náà.
Ó yá, kí lẹ fẹ́ kí n fún yín? Ṣé Hennessy ni kí n gbé wá ní?
Láyé mi kì í mọ tí ẹ fún mi Colorado.
Ẹ jọ̀ọ́, Colorado kì í ṣọtí ni. No, ẹ jọ̀ọ́, ṣé kò kí ń ṣọtí? Ẹ má bínú o. Ṣé ẹ̀yin náà fẹ́ dàbí àwọn tó sọ pé àwọn ò kí, ah, I don't take alcohol but I can take no, kí ló náà mo tiẹ̀ lè mú jọ̀hún? No, I don't take alcohol but I can take stout. Stout ò ṣáà kì í ṣọtí. Oògùn jẹ̀díjẹ̀dí ni.
Or non-alcoholic Remy Martins. Ọmọlọ́lá jẹ́ yóò tí ló jẹ́ bẹ́ẹ̀. Àbí bí kì í mọ tí ẹ fún wa Colorado.
Ó yá, ẹ jẹ́ a ṣeré díẹ̀.
Okay.
Ẹ jẹ́ a ṣeré díẹ̀. Màá béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ yín.
Ojú o.
Kí lẹ wí?
Ẹni ká ṣeré díẹ̀ mọ́ wá ní bojú bojú o.
Ẹ olóró ń bọ̀ ni.
Ṣé kí n ṣe?
Ẹ má tí ì ṣe ìdí, ẹ má tí ì Ẹ má tí ì ṣí, ẹ má tí ì ṣí, ẹ má kò lè ta yín pa lórúkọ Jésù.
Ojú ò ta mí o.
So mo ní Lákọ̀ọ́kọ́, ẹ jẹ́ a kọ́ ṣe tó ní mo ní ìbéèrè márùn-ún lọ́wọ́.
Okay.
Màá fún yín ní mẹ́ta kẹ́ béèrè mẹ́ta. Màá fún yín ní nínú ẹ dẹ́ ń sọ pé mo ní ìbéèrè méje. Nínú ìbéèrè méje mi yẹn, ẹ máa mú mẹ́ta.
Okay.
Nínú mẹ́ta yẹn, màá sọ àwọn ọ̀rọ̀ kan, ẹ bá mi parí ẹ̀. Ṣùgbọ́n nínú mẹ́ta yẹn náà, màá tún ṣe pé màá tún sọ, ẹ tún bá mi yí padà sí èdè Gẹ̀ẹ́sì, sí English.
Ṣé ìyá mo dẹ̀ gbọ́ kíní kan òyìnbó lọ́pẹ́.
Ah, èmi gan mọ̀ ọ́, èmi gan mọ̀ ọ́. Ó yá, nínú 1 dé 7, ó yá, ẹ mú nọ́mbà yín.
Àti Mary, èwo tún ní Colorado aláṣẹ? Ah,
Wọ́n ti fún orúkọ ti jáde nìyẹn.
Kíní tó máa ń mu tó máa ń fẹ́ pọ́kè lọ sí òkè lọ́hùn lọ́hùn yẹn ló ń jẹ́ Colorado.
Orúkọ ti jáde nìyẹn.
One more time. Upsy Imagery. Go on Instagram, Upsy Imagery. Then you see it.
Ẹ̀yin èèyàn wa tẹ́ wà lórí Facebook, tẹ́ bá fẹ́ join wa àti join wa lórí ètò yìí,
HUR
ẹ máa send request sí orí Upsy Imagery Studio. Ẹ join wa lórí Upsy Imagery Studio lórí Instagram. Ẹ join wa lórí Upsy Imagery Studio. Aláṣẹ náà wà, aláṣẹ Sammy Jerry, ó wà pẹ̀lú wa lórí Upsy Imagery Studio lórí Instagram.
Auntie Mary knows what it is. She can even spell it. Ẹ ó tán. Auntie Mary, àṣírí yín tú, ọwọ́ Ọlọ́run báyìí lé.
Àǹtí Mary, wọ́n náà ẹ mọ tí Colorado ń jẹ́, àbí?
Ọmọ Colorado jẹ́ ẹ̀hẹ́.
Wọ́n náà ẹ mọ Colorado.
I don't see the light concept. I don't see your ID. Welcome, bro. Okay, mo ń gbádùn ọ̀rọ̀ wa lọ, àǹtí.
So nínú 1 dé 7, ẹ wá mú, ẹ mú ìbéèrè mẹ́ta.
Okay.
Nínú mẹ́ta yẹn.
Láti 1 dé 7, àbí?
1 dé 7.
Okay, IMD, I sight you, my brother, my blood. Senami, ẹ káàbọ̀ màṣẹ́ wa pa gbogbo ìyálàjẹ Chicago. Ẹ jẹ́ ká máa jẹ́ káwọn tó wọlé ẹ̀ka ká máa rí kọ́ máa mọ̀ páàrọ̀ ráhùn. Citadel of Trinity, ẹ káàbọ̀ sà. Davidas, Ọmọtọ́ṣọ̀, Ọmọlọ́lá, Ọmọtọ́ṣọ̀, Tolú Jerry, birthday girl. Okay, Bóyá Àgbáyéwá, I sight you, Ìyá Daniel, God bless you, ma. Lizzy, ẹ káàbọ̀ ma. So ẹ béèrè béèrè, máa mi mú wa pẹ̀lú yín.
Ẹ̀yin ni mò ń dúró dè nínú ìbéèrè méje.
Ó pé kí n mú nọ́mbà.
Ẹ mú nọ́mbà.
Kí n Méje. Kí n mú, ṣé mẹ́ta ni màá mú àbẹ̀yẹ kan?
Ẹ máa mú mẹ́ta. Tẹ bá dẹ̀ fẹ́ máa mú lẹ́yọ kọ̀ọ̀kan.
Ẹ jẹ́ kí n kọ́kọ́ mú ní tàbá fẹ́ ṣe exam ní school. Number one náà fẹ́ kọ́kọ́ le. Number two náà máa ń le tẹ̀lé. Number three. Number three. Number three. Ah, Bùkíntì. Wọ́n yí wọlé dé.
Ewu ń bẹ lóko ló ń gẹ́. Ẹ parí ẹ̀.
Ló ń gẹ́ fún ẹ̀ gan. Ewu. Mo jáde tán. Ah, ọ̀ bí ikú 5,000 mo jẹ yẹn.
Ó yá, ẹ dá padà sí èdè Gẹ̀ẹ́sì. Mo ti gẹ́ẹ̀tì yín. Ẹ dá padà sí èdè Gẹ̀ẹ́sì. Mi ò gbọ́ yín, mi ò gbọ́ yín. Ẹ̀ ń sọ̀rọ̀ sókè tẹ́lẹ̀. Ó dìsìn, ó dín póhùn yín dì. Rárá, mi ò ṣe.
Ṣé ti gbọ́?
Mi ò gbọ́.
English mo sọ náà.
No. Ẹ sọ English yẹn kí n gbọ́ dáadáa.
There is nǹkan tí mo sọ rè tẹ́ ẹ̀ gbọ́. There is danger in longest farm. Dangerous.
Ṣé ń ṣe pé Google ẹ ló ń wò?
Káká òde tiẹ̀ mọ́ lò, kí ló jẹ́ bẹ́ẹ̀? Bí bá ti mú mi, òye máa ń wá fún mi ni, òye àti ìbùkún yẹn máa ń wá fún mi.
Ó ga jù. Èèyàn kan dẹ̀ ti bá yín sọ ní there is fire in the mountain. Mountain is
Mountain to is fire. Davidas, òjò lẹ́kọ́ mi kò sí ló ń gẹ́nu ètò ìkọ̀ yìí, kò sí ló ń gẹ́ ẹ̀rí pé mi sọ ló ń gẹ́nu tèmi. Ewu is in the form of lóńgẹ̀. And lóńgẹ̀ as service ewu. Ó ṣe dàrí Bukola. Wàá ṣeré, wọ́n gbé wá ẹ̀hẹ́. Ìyá Daniel ẹ̀rí kúrì mi wà bẹ́ẹ̀. Program Gbádùn yìí jẹ́ next number.
Ó yá.
Mú nice number.
Lọ wò wá, èèyàn bàbá àràbà lórí yíyà yíyà kàtà yíyà, ibo ló wà? Ẹ fún mi number 4, kò lè lé number 4. Number 4 ò lè lé, number 4 ò lè lé láéláé. Bẹ́ẹ̀ ni, ó pọ̀. Ah, kẹ́dẹ́ ní kò pọ̀ mọ́, ó ti tán bẹ́ẹ̀. Ìwọ fúnra rẹ̀ wá wò lókè is loud. IMG wá ṣeré lókè. Lókè is loud. IMG, I agree with you. I know say you sef dey spirit gba bàbá mi. Ó ṣe, ó pọ̀, ó pọ̀. Àwọn Mushin ọwọ́ yẹn ni.
Ẹ̀yin ni mò ń dúró dè o.
Ah, mo ti mú four lẹ́ẹ̀kan pé kò lè lè, àbí àbẹ́fẹ́ kí change mind mi.
Ah, kò lè, òun ló simple jù.
Ah, number 4 máa ń lé ẹdó.
Rárá o, ẹ ti mú, kò sí ohun tó jọ, kò só òjòrò council.
Ilẹ̀ pé tí bá ti mú kan pé mi ò lè change.
Òjòrò council, kò sáyè.
Ó dà, mo fà á lọ́lọ́ lọ́wọ́. Mo fà á lọ́lọ́ lọ́wọ́, let's go there.
Eégún ńlá bá ní òun ò lè gorí gòńtò. Ẹ parí ẹ̀. Rárá, mi ò gbọ́ yín.
Ṣé English lọ́dẹ̀ kí n sọ ní àbẹ́yẹ kí n parí ẹ̀?
No, ẹ parí, ẹ kọ́ parí ẹ̀ nù.
Ṣé ti gbọ́?
Mi ò gbọ́ yín.
Kí lẹ ti ẹ̀ bíbí náà? Kí lẹ bíbí náà? Memory mi ti lọ lẹ́ẹ̀kan.
Bí eégún ńlá bá ní òun ò lè gorí gòńtò.
Ẹ kí egungun be careful because the express.
Ó yá, ẹ bi àwọn olólùfẹ́ yín kó bail yín out. Ẹ bẹ̀ wọ́n kó bail yín out. Ó yá, ṣe rí wọ́n ti káwọ́ lérí, wọ́n ní owó ti jóná.
Ẹ gbọ́, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ jáde o, òwe dé o, wọ́n dẹ̀ ti ní báàbù number 4 lọ láti wọ́ọ̀dù mi pé number 4 máa ń lé, number 4 máa ń lé, number 4 máa ń lé òun nìyí o, wàhálà dé o. Eégún kékeré abatu ṣe kí ni?
Abátúnṣe now.
Abátúnṣe náà, ok. Then gbogbo yẹ ẹ fún mi lásà àti mẹ́rin kílẹ̀ yìí sọ èkó tí ẹ lè gbówe náà sọ ẹjẹ má yọ̀rọ̀ mi lẹ́nu. Ìyẹn sẹ́nàmí ni mo bá wí yẹn o, but àti mẹ́rin ìjẹ̀kúlẹ̀ ẹ̀yìn ẹgbẹ́ yẹn kẹ́ gbówe ṣẹ̀bọ́n gbégún jẹ̀.
Bí eégún ńlá bá ní òun ò lè gorí gòńtò.
Ẹ kí gan tó gorí eégún là, àbí ṣé dandan ni ọtí bá ìpapà?
Ṣe mọ̀ pé stylishly ẹ dẹ̀ fẹ́ gbà?
Bóyá kọ́ bẹ́ẹ̀ kúkú wá ládà.
Ṣe mọ̀ pé stylishly ẹ dẹ̀ fẹ́ gbà?
Ẹ ok, ẹ kúkú.
Ẹ sọ dáadáa kí n fún yín pẹ́kú gbà. Ẹ sọ dáadáa.
Ok, tí eégún bá sọ pé òun ò gorí kóńtó, ẹ kóńtó náà dẹ̀ lọ gorí eégún.
Bí eégún ńlá bá sọ pé òun ò gorí gòńtò, gòńtò náà á gun orí eégún ńlá.
Ó tọ́, ó gbà náà.
Ó yá, ẹ dá padà sí èdè English.
Sí èdè English.
Mi ò gbọ́ yín, ṣé ẹ̀ ń jẹ gum ni?
No, ìbìrà ní bí mi ò kí.
Ṣé ẹ̀ ń jẹ gum ni? Miss Nollywood Nigeria, I see you. Mi ò gbọ́ yín, àfi bí ẹ pẹ̀ ń chew gum.
Irọ́, mò ń sọ answer ni ẹ mọ̀ pé bá ní kó sọ sínú. Tí bá ti wá sọ sínú, òun mi ò là lójà. Òun mi ò là, òun mi ò là. Bí mo bí
Ọlọ́run, ohun yín là, ẹ dẹ̀ ń sọ tòótọ́ fún yín, ohun yín là.
Ok, tí egungun bá ló wò gorí kóńtó, kóńtó náà á wá gorí egun ńlá. If the masquerade cannot climb the gomto, gomto will climb the masquerade back. Wàláì àti Ọlọ́gbọ́n ọlọ́pàá ni.
Stylishly. Ṣẹ́rí ẹni tó sọ̀rọ̀ ń sìn, if mountain doesn't go to the Muhammad, to the if Muhammad doesn't, if Muhammad fails to go To the mountain, mountain will go.
Mohammed doesn't go to the mountain. Mountain will go to
Stylishly, àwọn náà kọ̀ ṣe bẹ́ẹ̀, wọ́n kọ̀ stylishly, but the right.
Ṣé gonto wá wà ní nǹkan tó sọ yìí lóyìnbó? Ṣé ẹ̀yin gbọ́ gonto?
Kò nẹ́sí. Ṣé gonto gonto ń ṣe Yorùbá? Gonto ń ṣe Yorùbá. So wọ́n yìí try ju ẹ̀yin lọ, ẹ̀yin tẹ̀ ń ṣe.
Ṣẹ́yìn sọ Mohammed, kí ló kọ Mohammed lọ́rọ̀ tá à ń sọ yìí? Láìsí Zaria lọ́dọ̀ Buhari.
Stylishly, wọ́n gbé sí meaning tiwọn. Mi ò sọ pé wọ́n gbà á o, ṣùgbọ́n stylishly wọ́n gbé sí meaning tiwọn, ṣùgbọ́n ẹ̀yin.
Ẹ jẹ́ kí wá bẹ̀rẹ̀ lọ́wọ́ yìí náà báyìí. Ọwọ́ náà.
Rárá o, èmi lèmi yìí ń béèrè, èmi ẹ̀yìn ní sùúrù, èmi ni mo yìí ń béèrè lọ́wọ́ yín. Ah, ẹni tó Navinas tó sọ àbí o, ẹ ṣọ́ ara yín. Èmi ni mo yìí ń béèrè lọ́wọ́ wọn, ò tí ì dáhùn béèrè mi tán, so
Ṣé mo pé látàrọ̀ Ẹ fún mi lóúnjẹ, ẹ fún mi lómi.
ẹ máa bẹ̀ mí ni. Mo sọ fún yín pé kí n gbẹ́nẹ sí wá fún yín, ẹni rárá, ẹni non-alcoholic Colorado lẹ́fẹ́. Èmi ò dẹ̀ mọ̀ bí tó ti ń ta non-alcoholic Colorado.
Àwọn máa mu Corona.
Àfi tẹ́ bá máa mu Corona,
Ẹ ti fọ̀rọ̀ jẹ́.
àfi tẹ́ bá máa mu Corona ló kù.
Colorado. Corona o. Kòkó yẹ. Ẹ jọ ìgbé ní fún Corona àti fún ṣọ́ọ̀wọ́ ẹ̀.
So
Ìyá Daniel, àwẹ̀ wà ń ta. Èmi ti róṣùpá lẹ́ni, èmi ti róṣùpá láàárọ̀ yìí.
Èmi tiẹ̀ ń so tèmi ni, èmi ti gbọ́ 100.
Ẹ ti gba 100, ẹ̀hẹ́. Àwẹ̀ ti tán.
Èmi ti gbọ́ 100.
Bẹ̀rẹ̀ celebration.
Èmi ti gbọ́ 100.
Olùsọ NSC yìí, G-board. Ẹ má máa ba àná ìtì mi jẹ́. Èwo lolùsọ NSC ní ìmọ̀ yìí o. Ẹ mú iṣẹ́ ìṣùkú wájú mi o. Aláṣẹ doesn't take alcohol, but Rẹ̀mí Martins.
Ah, Rẹ̀mí Martins yẹn non alcoholic dẹ̀ ni.
Àbúrò mi ló anybody ló ń ṣe ní .com. Àbúrò mi ló ń ṣe ní òun ló wà ní ọ̀rọ̀.
Àbí o.
Kí ìfẹ́ gbàgbé question yẹn, ẹ sọ last number. Tí bá ti sọ nọ́mbà yìí, tí bá ti sọ nọ́mbà yìí, tí bá ti béèrè question yẹn tán, mi fẹ́ bí yín kẹ́ má bàa gbàgbé pé kẹ́yìn gọ́gọ́ fúnra yín, kí ló ń jẹ́ gonto? Kí ló ń jẹ́ gonto? If masquerade doesn't go climb gonto, gonto will climb masquerade. Àbí o, ọtí mo sọ lẹ́ẹ̀kan nìyẹn o, TJ.
So màá wá translate ẹ̀ fún yín.
Birthday. No Christian brothers.
If a big masquerade claims he doesn't see the smaller masquerade, the smaller masquerade will also claim he doesn't see the big masquerade.
Ẹ̀ẹ́, ṣáṣá nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Inú ìwé ìwé lẹ ti jí wò.
Ẹ̀yin ẹ má worry.
Láti àtàárọ̀ ẹ sọ, ẹ wá fúnra yín ní 1 hour later, ẹsẹ̀ wá fi ọgbọ́n kà mọ́.
Ṣé bí ẹ busy ni à ń sọ̀rọ̀ ni, mi ò dẹ̀ fẹ́ interrupt yín. Àwọn ọlọ́run ọba ò aláṣẹ.
Òun rè, òun rè, ògún rè, mo ká yín lẹ́ẹ̀kan.
Aláṣẹ, àwẹ̀ wà ń ta. Mi ò ọ̀dẹ̀ ní kò dá kéèyàn máa parọ́ nú àwẹ̀. Àwẹ̀ wà ń ta.
Èmi àti yín ti róòrùn, àwẹ̀ ti tán, àwa ti róòrùn sí wa.
Ó yá, ẹ mú nọ́mbà 3.
Dàbídà ti da ilé ó ní kó àǹtò ló jẹ́ gbogbo. Ṣọlá Olúwa, grandma gbogbo London, mo ká yín léde, ẹ lè dọ́gbọ́n wọlé léde, mo ti rí yín. Tàbí parí.
Ẹ̀yin tẹ́ ń wò wá ní orí Facebook, ẹ join wa lórí Instagram lórí Opsy Imagery Studio. Ẹ join wa lórí Instagram ní orí Opsy Imagery Studio. Aláṣẹ Remi, Sammy Jerry, àwọn náà wà pẹ̀lú wa lórí ètò lórí Opsy Imagery Studio. Ẹ join wa lórí ètò lórí Opsy Imagery Studio lórí Instagram. Ẹ ṣé gan.
Omi kẹta tí mo mú lé ní láì lu mágùn.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, I'm in a state of grace.
State of grace àbí kílẹ̀ pé?
State of grace.
Oh, grace. Ah, ẹ mọ̀ pé sound the state of grace ní sí.
Ẹ wo, Ẹ wò ó, mo máa, ó dáa, mo mọ nǹkan tí máa ṣe fún yín, màá get ṣèbí èmi àti yín lè ní. Ó dáa.
Ok, mo ti jẹ́ tó yá, mo ti jẹ́.
Nǹkan tí máa ṣe fún yín, ó yá, ẹ mú nọ́mbà 3. Tẹ́ ẹ bá ti wá gba nọ́mbà 3 yẹn báyìí, máa fine yín ni.
A ti dáhùn nọmba 3.
Rárá o, ẹ̀ yìí dáhùn nọ́mbà 3, nọ́mbà 2 lẹ̀ yìí dáhùn. Kí ló dé?
Mo ti dáhùn nọmba 3 àti nọmba 4. Nọmba 4 lé gan. Èmi nọmba 4 ní tó tó.
Nọ́mbà 1 question tẹ mú, ẹ mú nọ́mbà 1, nọ́mbà 3. Nọ́mbà 2, ẹ mú nọ́mbà 4. Nọ́mbà 4 ní gonto. Ó yá, ẹ mú mi.
Àbí kí mú wà ẹ̀ tó máa.
My Facebookers, please join us on Instagram on Opsy Imagery Studio. Aláṣẹ Sammy Jerry wà online pẹ̀lú wa lórí Opsy Imagery Studio. Join us online on Opsy Imagery Studio on Instagram.
John. Ìyá Daniel, nọ́mbà kìíní kí mú?
Fún yín lò.
Àfọwọ́jà, nọ́mbà kìíní kí mú? DJ, nọ́mbà kìíní kí mú?
Ẹ jẹ́ ìyá tètè sọ fún wọn pé nọ́mbà tó bá ní kẹ́ mú kó jẹ́ nọ́mbà tẹ́ máa lè dáhùn, torí tẹ́ bá ti dáhùn eléyìí, ẹ máa sanwó.
Ẹ̀gbọ́n mi yìí o. Nọ́mbà kìíní kí mú? Olúlò ní tó fi wọ́n ti bá mi. Nọ́mbà 7. Lẹ́nu kan fún mi ní ẹyọ kan sí. Ìyá Daniel lọ nọ́mbà 7. Èmi nọ́mbà 7. Wọ́n tún 7.
Nọ́mbà 7. Ó dáa. Àgbà kì í wà lọ́jà. Àgbà kì í wà lọ́jà. Translate in English. Èmi àti yín lè, ó yá, ẹ translate ẹ̀. Láíláí, èmi àti yín kọ́. Ìgbà tẹ́ máa sọ wọ́wọ́wọ́wọ́wọ́, ohun yín là gan bí ìgbà tẹ́ ẹ bá gbá máìkì mú ni ohun yín ṣe wọ́wọ́wọ́wọ́wọ́ lọ. So lọ́wọ́ yìí, ẹ translate ẹ̀, ẹ má jẹ́ kóhun yẹn, ẹ jẹ́ kóhun yín la. Ẹ ṣeun.
Àgbà tí wà lọ́jà lórí ọmọ Wọ́.
Ẹ jọ̀ọ́.
But nínú kòrónà yìí, orí wọ́ lọ rẹpẹtẹ, àwọn àgbà orí kankan ṣe.
Àwọn àgbà ń sùn ni.
Gbogbo àgbà.
Àwọn àgbà gan sásàlà fẹ́mi wọn ni.
Olúkálùkù wọlé ni, yàtọ̀ sí ọ̀rẹ́ mi àtàtà, brọ́dà mi Olùmẹ̀jẹ̀jẹ̀, the liquid pepper. Òun nìkan ló jáde. Àwọn pásítọ̀ tó kù àríwọ̀ o. Ṣùgbọ́n òyìnbó ẹ̀ ni mo fẹ́ sọ fún yín yìí. Tí bá ti sọ lẹ́ẹ̀kan, mi ì ní sọ́mọ́ lẹ́yìn ẹ̀kan tí bá ti sọ.
Ó yá.
Tẹ́ bá grab ẹ̀, fine. Tẹ́ bá grab, mo fẹ́ máa kọ́ òyìnbó lẹ́nu mi ni, I know.
Ah, àbí nà.
Kò ṣe. Ó yá, so.
Mi ò gbọ́ yín, mi ò gbọ́ yín, mi ò gbọ́ yín, mi ò. Ẹ̀yin ará ilé, ẹjọ́, ṣe gbọ́ wọn? Ṣe gbọ́ wọn o? Ṣe gbọ́ wọn o? Ẹ̀yin ará ilé, ṣe gbọ́ nǹkan tó ń sọ? Torí mi ò gbọ́ o.
Àwọn àgbàgbà fìrí yọyọ. Ìwé. Wọ́n dà pé mo jíwèé wò pé mo pẹ́ kí n tó dáhùn. Nǹkan tí mò ń sọ fún yín kẹ́lẹ́kẹ́lẹ́ mi báyìí. Mo sọ wípé an elder.
Ààrí láíláí, ẹni yẹn ti sáré kọ́ fún yín, wọ́n ti kọ́.
Èmi Sami Jerry, èmi tí mi mọ̀wé kà. Ọkọ̀ waste time ara wọn ni èmi jẹ́ mi kan.
Àbẹ́ ẹ̀rọ lọ́hùn, ọ̀rọ̀ mélòó lẹ fẹ́ sọ tẹ fẹ́ parọ́?
He asking in the altar for you. Yes, I can hear his spirit. The infant head does not bend when an elder is in the market. Wàá ṣeré Bùsáyọ̀, Bùsáyọ̀ ò ṣe ọlọ́wọ́ á bá mi kó ẹyọ ní ọ̀sìn. Ìṣẹ̀fẹ̀ sọ fún ẹni pé ó dọwọ́ yín o. So nǹkan tó sọ yẹn, òun láǹsà.
Mi ò gbọ́ yín. Ṣẹ́rí, wọ́n ti sọ yín kẹ́ má pa àwọn ẹjọ́, torí Ọlọ́run, ẹ má ṣe wá léṣe síbi orí gan ti fẹ́ máa fọ́ ìbí gan báyìí. Ìjẹ́ wo ti kọjá àyè mi lé ní ìbáyìí?
An elder brings peace to the land in the times of trouble. Ẹ̀rí pé ìgan kò yé yín.
Mo túmọ̀ ẹ̀ fún yín ní ìtumọ̀ gidi ni mo fún yín yẹn. Ìtumọ̀ yẹn ẹ̀ lè rí ní anywhere, kò kọ́ mọ̀.
Ẹ ń mú bọ̀, kò tí ì ẹ ń.
Ó bá dẹ̀ jẹ́ pé ẹ fẹ́ kí tún túmọ̀ ẹ̀ jù bẹ́ẹ̀ lọ.
Ó yẹ tútù mọ̀ ẹ̀ jù bẹ́ẹ̀ lọ.
Mo sọ yẹn. Òun ni wípé an elder will not be in the market for an infant head to bend.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ gbà á lọ́wọ́ yìí.
Àti ẹ̀dúnjọ àti ẹ̀yìn tó jókòó dáadáa.
Ẹ tún jẹ́ àforin rajó ká fi
Ẹ má kò ríra jó.
Rárá o, ká
Tó yà wí ìjẹ́ fún mi lówó lè ní.
Ẹ tún jẹ́ àgbọ́ jùjù díẹ̀.
Bùkọ́lá, eléyìí I laugh títí I started coughing for that your wahala is too much.
Ẹ̀jẹ̀ ríran òun làwọn èèyàn ti ń laugh títí. I laugh títí I started coughing, but your wahala is too much. Jẹ́ ríran, àwọn èèyàn gan gbà pé wàhálà yín pọ̀, wọ́n gbà, wọ́n sọ. Ah, kí ló dé? Orí ti ń fọ́ mi, orí ti ń fọ́ mi. Ẹ̀yin olólùfẹ́ wa tẹ̀ wá lórí Facebook, ẹ lè join wa lórí Opsy Imagery Studio lórí Instagram. Ẹ join wa lórí Opsy Imagery Studio lórí Instagram. Aláṣẹ Sammy Jerry, àwọn náà wà lórí Instagram pẹ̀lú wa níbí. Ẹ join wa lórí Opsy Imagery Studio lórí Instagram. Ẹ ṣé, thank you so much. Gègé. Aláṣẹ náà ló ń bọ́ lọ́wọ́ yẹn o. Ìlù yẹn kọ́. Ìlù tán nìyẹn. Ìlù yẹn. Amina Bayero, ọmọ Ọlọ́runfẹ́mi Lizzy. Thanks, love. Ẹ join wa lórí Opsy Imagery Studio lórí Instagram. Ẹ join wa lórí Opsy Imagery Studio lórí Instagram. Aláṣẹ Sammy Jerry náà wà lórí ètò. Ṣẹ́rí, wọ́n ti ń ta sí yín bí o.
Mo dá gbogbo owó padà sọ́dọ̀ rẹ̀.
Wọ́n ti ń ta sí yín bí o.
Nígbà táyé kò ní sí mọ̀. Mo dá gbogbo owó. Àwọn tó súnmọ́ mi bí
Wọ́n ní, "Where is our guest o? He has gone to wee wee. Too much what? Too much." Ẹ jọ, kí ló ṣẹlẹ̀ tẹ́ ẹ̀ mọ omi tó tó yìí?
Ẹ bá mi tọ́jú bàbá aláṣẹ.
Èyà.
Alágbára ńlá ńlá, mo wájú bá rẹ̀. Ẹ jẹ́ ti ara àwọn èèyàn mi dúpẹ́ dúpẹ́. Àwọn tó súnmọ́ mi bí ìṣòro kí n tara wọn dúpẹ́.
Mo ń jó lọ́wọ́, yẹ náà mi lówó.
Ojoojúmọ́ gbàgbé mi ò kí n tara wọn dúpẹ́.
Ó yẹ náà mi lówó.
Nínú Nàìjíríà, wọ́n fojoojúmọ́ tọ́jú mi kí n tara wọn dúpẹ́.
Àní ẹ ná mi lówó.
Ee, àwọn tó Maryland nínú Amẹ́ríkà kí n tara wọn dúpẹ́.
Rárá náírà, kí ni mo fẹ́ fi náírà ṣe?
Washington DC nínú Amẹ́ríkà.
Láíláí, dọ́là ni. Náírà ti jẹ́. Dọ́là ni mo fẹ́.
Jésù Olúwa mi ò.
Kí lẹ wí?
Wá ṣeré, wá ṣeré, wá ṣeré o.
Ẹ bá ń pọ̀ sẹ́nu. Kí lẹ sọ?
Ẹ bá ti ná rédíò yìí lówó, ọ̀kadà yẹn máa bá mi kẹ́sì ẹ̀, wọ́n á máa send ẹ̀ sí mi.
Tí bá ti ṣe kí ni?
Tẹ bá ná rédíò yìí lówó, ọkọ yẹn máa bá mi gẹ̀ẹ́sì ẹ̀, wọ́n á máa send ẹ̀ sí mi.
Mi ní sọ nǹkan kan. Ṣẹ gbọ́? Mi ní sọ nǹkan kan. Kémi ná rédíò tèmi lówó.
Ọkọ̀ ya máa ń pa.
Ọkọ tèmi á wá kó wá fẹ̀yìn. Mo ti gbọ́. Mo ti gbọ́. Mi ò ní sọ nǹkan kan. Ó ní nǹkan kan tí n fẹ́ kẹ́ gbọ́. Ó nílù kan tẹ máa ń lù. Ẹ́ ẹ máa ń lùlù, ó máa ń dún bíi pé ṣùrùgùgù ṣùrùgùgù.
Ìkòkò, ìkòkò, ṣùrùgùdù, ṣùrùgùdù yé ìkòkò, ìkòkò. Báwo ni mo wà bí fún yín? Ẹ̀yin lè.
Ẹ bá mi. Ó yẹ fẹ́ lù ú fún wa.
Mo rò pé sẹ́pìlẹ̀ bẹ́ẹ̀ kí sáré jọ fún yín ni.
Ó yẹ ẹ jó fún, ẹ jó fún, ó yẹ play ẹ̀.
Mo dúró.
Ìlù yẹn ni mo kàn máa ń gbọ́ pé ewó tún ní ṣùrùgùdù, mi tún gbọ́ eléyìí rí o. Ṣé ìjó ẹ̀ nìyẹn? Ọ̀nà tí yẹn dà papọ̀. Òkè àǹtí yẹn dà mọ̀ pa, mo dà mọ̀.
Olú Chokomilo, Chokomilo ti join. Àwa wà bí. Àti ẹ̀dá mọ̀ pa, àti Mary, ẹ̀hẹ́, wọ́n dà mọ̀ àti mọ̀. Kò sẹ́ni tó máa gbọ́ tí ò ní like ṣùrùgùdù.
Ẹ bọ̀, kí ni inspiration tó wà lẹ́yìn ṣùrùgùdù yẹn? Kí gangan, báwo lẹ ṣe mú ìlù yẹn jáde? Bọ́ tí èyí ń wá ń sìn kẹ́ tó jó fún wa.
Ẹ tẹ́ bá ti ready, mo ti wà níbí. Alpha Aláṣẹ, my baby Chokomilo, I'm fine o, I'm here. I'm doing good. Ọ̀hìn. I'm really doing well ni. Inspirational Aláṣẹ one, how are you, sir? Ẹ káàbọ̀. So question tẹ béèrè, ṣe ní ṣùrùgùdù bó ṣe wá? We are waiting for your live performance. I know, I know, it's gonna happen by the end of the month, live in Maryland. So àwọn Upsy Imagery, àwọn náà lọ máa gbé live, they're gonna be there live. Ó dẹ̀ máa ṣe kí ló máa kankan bú gan. So question tẹ béèrè nípa ṣùrùgùdù, I think it was just like ìlù. Èmi àtàwọn guys wa Nàìjíríà tá a bá ti jọ wà papọ̀, a máa ń dàbí source of inspiration fúnra wa. Àwọn máa ń inspire mi, èmi náà máa ń inspire wọn. Wọ́n máa ń ginger mi, èmi náà máa ń garlic wọn. Ṣóyè yín. Santi deserves plenty of dollars.
Ẹ jọ̀ọ́.
Shanti.
Èmi ni wọ́n ní mo deserve plenty of dollars. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi kó bọ̀.
Ẹ ti fọṣẹ win àwọn fans mi.
Ẹ máa bá mi kó bọ̀.
Official Daddy King gbàgbó ó kankabu master ó ga jù. Ṣùgbọ́n tẹ bá ṣe gbàgbó tí mo ṣe tí yín ló dùn. Fún mi màmá. Bí mo yẹn ń sọ lọ, akọ̀ ṣe rehearsal.
28, 25 minutes, seconds remaining. So tó bá ti cut, á bẹ̀rẹ̀, máa restart ẹ̀.
Ẹ̀ẹ́, okay.
14 seconds, 13 seconds. Bóyá ká kú dúró.
Ẹ jẹ́ ká dúró.
Bóyá ká kú dúró.
Òṣè, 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 Olùgbàlà, òṣè, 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 òṣè,
94.
Òṣè, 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 Olùgbàlà, òṣè, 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 ògo Ọlọ́run ọba mi, òṣè, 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 ìṣẹ́gun mọ́lẹ̀ rẹ̀, òṣè, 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 ẹni bẹ̀rẹ̀ kẹrù àwọn, òṣè, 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 Olùgbàlà.
Ẹ̀yin olólùfẹ́ ìgbàlódé, ìgbàlódé náà yìí ni. Ẹ join wa lórí Instagram lórí Opsy Imagery Studio. Ẹ pọ̀ sínú. Aláṣẹ Sammy Jerry náà wà lórí ètò.
Ẹ join wa lórí Opsy Imagery Studio lórí Instagram.
Àtúbàrà tìbí òkè àtúntìdé. Obìnrin tí gbọ́dọ̀ kúdà àtúntìdé. Tí sọ mímọ́ tí fi mímọ́ gbòòrà. Obìnrin tí gbọ́dọ̀ kúdà.
Ebony Chick, I see you. Aláṣẹ Sammy Jerry náà ló yìí wà lórí ètò. Ẹ̀yin àbẹ́yìn ti sùn ni, ẹ̀yin tẹ ìfẹ́ jòṣù rúgúdú. Kí lẹ wí? Ah, ṣe rántí same amount tí Trump ṣe sign? Trillion yẹn gangan ni mo fẹ́ fún yín. Ó yá. Ẹ̀hẹ́n, ẹ kórìí mi. Ah, hey. Princess Amina Bayero, thank you.
Ọmọ Canada. From Canada. Àlùlà ọmọ Canada.
Ó yá o, mò ń gbọ́ yín o. No, ẹ ń sọ, mò ń béèrè pé kí ni ìlú Ṣùrùgùdù yẹn? Báwo gangan ni ó ṣe jáde? Kí ni?
A máa ń use pé a máa ń use mọ pattern pé tá bá ti ń ṣe rehearsals, tá bá ti wá lùlù kan, nítorí pé àfẹ́ gbàgbé, a máa ń fi ọ̀rọ̀ sí i. So ọ̀rọ̀ yẹn ló máa wá jẹ́ ká kó stick ní àfi nígbà tí wọ́n fi dúró sí memory wa. So ọjọ́ yẹn a kàn ń play náà ni a kàn ń ṣe rehearsal lọ́wọ́ ní studio kan ní ọ̀rọ̀ pé area àná Àtúwání níbẹ̀ yẹn, studio Saxty. So ibẹ̀ la wà bí aṣáṣe fẹ́ lù yẹn nìyẹn pé òkè tábà kọrin kan báyìí báyìí ìlú báyìí báyìí lè máa lù sí. So bí kan ló wá sí come up nìyẹn pé ká lu ṣùrùgùdù. Mo kàn wá wò pé à wọ́n bá ṣùrùgùdù ló sọ, ó yẹ kó gbẹ báyìí, kó lọ báyìí, kó lọ báyìí, kó lọ padà báyìí, kó lọ báyìí, kó tó dúró báyìí. So wọ́n ti gbẹ́jọ́ ẹ̀ wá fún mi, àwọn ọ̀run tó máa ń bá mi ṣiṣẹ́, wọ́n kàn gbẹ́jọ́ ẹ̀ wá fún mi ni bẹ́ẹ̀ náà ṣe kẹ́sì nìyẹn báyìí rí pé ah.
Ìlú yìí máa lọ.
Kíní yìí mọ́mọ́ o, báyìí bẹ̀rẹ̀ sí nílùú tiwa nìyẹn. So a lè wá dúpẹ́ lọ́rùn Ọlọ́run pé ṣẹ́ mọ̀, there are so many things tí ò kì í make meaning, tí ò kì í make reasonable meaning, but ó máa ń di household name, ó máa ń di nǹkan táwọn èèyàn máa ń like. You understand? So tí bá sọ fún yín, àwọn olùkọ́ wà tí bá dárúkọ ẹ̀ fún yín, tẹ bá bèrè àwọn tó lù kan pé kí ni ìtumọ̀ ẹ̀, wọn ò lè sọ pé nǹkan báyìí ni ìtumọ̀ ẹ̀. But ẹ̀fọ́ àṣà ni.
Ó yá o, ó yá, ẹ jó.
Lọ́ọ̀dì tí náà orí mi lẹ̀ ń pè ta.
Ọ̀sìn làwa bàbá aláṣẹ fẹ́mi jẹ́ ìkọ̀rìkọ̀rì. Ọmọ wọn
Èmi gan máa bá yín jó lọ́wọ́ yìí.
Òdò ní ilé ìfara rẹ̀. Gbajúmọ̀ rẹ̀ ò ní wọ̀ mí.
Ó yá.
Ẹni tó kú ló máa ṣẹ́jú ẹ̀kú.
Ṣó ti débẹ̀?
Ìbànújẹ́ méjì èpè kò ní wọlé rẹ̀ ṣe ti rí. Yé, mo ní bàbá kọ́ bàbá mi àṣẹ ti rí. Ìkòkò la fi ṣe, ìkòkò la fi ṣe.
Ẹ dìde jó o.
Ṣùrùgùdù, ìkòkò.
Ee. Ee, ṣùrùgùdù, ó yá. Àṣé báyìí tún ni ẹ má kàn mí lẹ́gbẹ̀ẹ́.
Bàbá Débi, ẹni tó ní kò
Ẹ tún máa jálù yẹn padà sí kó tún jó lẹ́ẹ̀kan sí.
Ah, ó ti fẹ́ máa tẹ̀síṣáìsì.
Lórúkọ Jésù ìtẹ̀síwájú lọ.
Ó yá, ẹ ṣe díẹ̀ sí kó lọ sẹ́yìn kínkínní. Ó yá.
Mo wá túbọ̀ bàbá mi alágbára ńlá. Ńlá ńlá mo wá túbọ̀ rẹ̀. Alágbára ńlá ńlá mo wá túbọ̀ rẹ̀. Alágbára ńlá ńlá mo wá túbọ̀ rẹ̀. Mo wá túbọ̀ bàbá. Ọlọ́run tó pè mí mọ́ra, ìwọ ni wọ́n máa gbéga.
Ìwọ ni wọ́n máa gbé ga. Alágbádá iná.
Babe.
Ìwọ ni wọ́n máa gbé ga. Ọba mi ò ní, ọba mi ọ̀la, ọba tó lọ kọ́ ní kése. Olórí ọ̀fẹ́ ńlá, ìwọ ni wọ́n máa gbé ga. Ẹ jẹ́ ti ara àwọn èèyàn mi dúpẹ́ dúpẹ́.
God of Shurugudu.
Wọ́n máa gbé ga.
Yetunde Akínọlá.
Ẹ jẹ́ ti ara àwọn èèyàn mi dúpẹ́ dúpẹ́.
Miss you too. Thank you so much.
Àwọn dúpẹ́.
Ẹ̀yin àlejò wa tẹ́ ń join wa lórí Facebook, ẹ join wa lórí Opsy Imagery Studio lórí Instagram. Aláṣẹ Sammy Jerry náà wà lórí ètò lórí Opsy Imagery Studio lórí Instagram.
Tara àwọn dúpẹ́. Ee, àwọn tí mẹ́rin.
Ẹ pé mo ti ń ready ilẹ̀.
Tara àwọn dúpẹ́. Àwọn tí Washington DC nílùú Amẹ́ríkà.
Sá.
Mo ní ìtara àwọn dúpẹ́. Àwọn tí Nàìjíríà ìtara àwọn dúpẹ́. Ó lè gbọ́ náà, ó ní bàbá kọ́ o. Ọ̀sìn ló ń jẹ́ òun jàre, ìkòkò náà.
Ó yá, ṣe ti ń ready.
Ìkòkò náà fi ṣe é gbọ́dọ̀.
Ó yá. Ìkòkò. Ee.
Ọ̀sìn làwa bàbá aláṣẹ fẹ́mi jẹ kọ̀rìkọ̀rì.
Ẹ bá ń pòsè. Kí lẹ wí?
Ọmọ wọn ló jọ ẹni.
Ẹ̀wà.
Òjò ní ilé ìfọdà rẹ̀.
I don't eat beans.
Gbajúmọ̀ rẹ̀ ò ní wọ̀ mí.
Nah. I don't eat beans. Huh, nah. What's ẹ̀wà going? I don't take that. Now.
Bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ ti rókò, ẹ ti sọ́jà lé.
Ẹ̀jẹ̀ máa ń pọ̀ sẹ́mi ìgò rárá. Ó possible kẹ́ pọ̀ sẹ́.
Ẹwà gan yìí, ẹ ọmọ làwọn ọmọ ẹwà gan yẹn gbà mí.
Nah.
Ẹni tó bá jẹ́ ẹwà gan yìí kó jẹ́ nǹkan kan.
I don't take ẹ̀wà going. No.
Àdàlú ńkọ́? Àdàlú.
What's Adalu?
Àdàlú is the one that put corn inside the beans. You got
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má pa mí. Ẹ mọ̀ pé mo sọ fún yín. Ẹ máa send owó tana náà sí mi bá ṣe ń bá a lọ yìí.
Kí ló jẹ́ tala náà?
Ẹ máa send owó tana náà sí mi tẹ́ bá ṣe ń bá a lọ yìí.
Ṣe rí, nítorí pé mo like yín, máa fún yín ní alábùkù méjì. Ẹ̀bùn kan láàárọ̀, ẹ̀bùn kan lálẹ́. 7 Up dẹ̀ ní kẹ́ fi lò ó.
Àbọ̀ mi ò.
Ṣé ti gan pa ni?
Ṣé ẹ̀ ń gbọ́? Àwọn kan tún ń dáhùn bí ọ̀nà àbomi ògì.
Ẹ ṣeré, ẹ bá ní omi dùn, ẹ omi dùn.
Àwọn kan tún dáhùn bí wọ́n náà bí àbomi ògì.
Wàláì, mo jẹ́rìí ọ̀sára ìrírí wọ́n wà bẹ́ẹ̀. Àti ọ̀rọ̀ lèmi àti wọ́n wà. Àti wà lèmi àti wọ́n.
Ó yá, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ padà.
Ó yẹ.
Ó yá, ẹ jẹ́ á bẹ̀rẹ̀.
Àti bẹ́ẹ̀ rẹ̀ nípa yé le lóòótọ́.
Àbẹ́ ẹ̀ ríran báyìí? Ah ah. Omi ògì lọ́hùn lọ́hùn. Ọlọ́run mọ nọ́mbà ilé yín o. Ọlọ́run mọ nọ́mbà ilé yín o.
Ṣé kinní ṣì wà ní Nàìjíríà after 5? Àti Mary, after 5 ṣì wà Nàìjíríà, ìyá Daniel.
Ẹ̀rù ò bà mí, mo fẹ́ ní ṣèmi lẹ́ ń bí.
Mi ìbèrè lọ́wọ́ yìí, ẹ̀yin kẹ̀. Èyí tẹ́ ẹ̀mẹ̀wà gan yìí.
Ah, àbí mo ní mẹ́wàá gan yìí ni ẹ̀wà tíṣu láyìí jẹ́.
Wọ́n fẹ́ máa mú yín lọ́rùn ọwọ́ ni. Bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ bóyá ẹ̀ lè ṣó mọ̀ ń gbọ́ yín.
Kí ni wow moment yín tó jẹ́ bíi bóyá láti ọ̀dọ̀ àwọn olólùfẹ́ yín, tó jẹ́ pé ó jẹ́ bí ohun ìwúrí fún yín, tẹ́ pé ẹ lè gbàgbé, tẹ́ nígbàkigbà tẹ́ bá rántí, ó máa ń wú yín lórí pé nǹkan táwọn olólùfẹ́ yín ṣe fún yín?
Well, wow moment mi ò tí ì pẹ́ púpọ̀ rẹpẹtẹ tí gbogbo wa ò lè rántí. Ìgbà tí a fẹ́ ṣe ìyìn 2020 ní Maryland, nǹkan tí mo kàn rántí ni wípé mo ń ṣe fídíò ẹyọ kan láti fi polówó ìyìn 2020, just one video tí mo pe tipa jẹ́ ká sáré ṣe ọkọ̀, mo á fún ní skeleton iṣẹ́ yẹn pé lùkọ́ báyìí, lùkọ́ báyìí, lùkọ́ báyìí, tó bá ti lù, èmi á kó return kíní yẹn padà sí mi, voice yẹn padà sí mi, èmi á ya fídíò yẹn, kíní kan kíní kan. After tí mo ṣe yẹn tó, mo kàn realize pé mo máa check phone mi not the third or the fourth day, mo kàn rí wípé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní send video, wọ́n bẹ̀rẹ̀ sí ní send video sí mi up and down Naija, South Africa, France, London, wọ́n ṣàbẹ̀rẹ̀ sí ní send the support video. So I was kind of shocked wípé wow, ṣé àwọn èèyàn yìí nífẹ̀ẹ́ mi tó tó yìí? Because mi kò ṣe pé kinní yẹn kì í ṣe pé bóyá ṣe mọ̀ bí ibi tá a ti wá as Nigeria, a kì nǹkan ò kì í fi bẹ́ẹ̀ jọ wá lójú. Ṣóyè yín, ẹ rí pé tá a bá ń pàfọ́ fáwọn òyìnbó yìí, nǹkan kékeré báyìí la máa ṣe tọ́mọ máa
Ó máa, yeah.
But àwa Nàìjíríà, ká gbókìtì, ká forí máa ta jìtá, wọ́n kàn máa wẹ̀ ní pé ṣe wèrè kí á kó máa lọ ṣáṣe wèrè ṣáṣe tán, kó máa bá tiẹ̀ lọ, owó ló gbà kó tó wá bí ṣé owó ẹ̀ ló ń ṣe bá ṣẹ́mọ̀. Ìgbà tí wọ́n record fídíò yẹn fún mi, tí mo wá wo orí fóònù mi, tí mo ní like well enough, like about 140 something video, mo wá ń sọ fún àwọn family mi, mo ní, "Ah, báwo mo ṣe fẹ́ post about 140 something video tán kí ọjọ́ ìyìn 2020 yẹn tó dé?" Ṣẹ́mọ̀, ìgbà tó wá yá, mo láti ṣe ní one per day, but at the end of the day mi ò lè meet up. Mo wá bẹ̀rẹ̀ sí ní ṣe five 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 per day. Ìgbà tó yá, mo tún kéde sí.
Oh, ó wà lórí bed. Yeah, ó wà lórí bed.
Network.
Ẹ dìbò àwọn olùkọ́ nù.
Okay.
Ẹ má bínú, mo ti já kọ́ yẹn dànù.
Yes, sir.
So ṣe mọ̀, ó jẹ́ nǹkan ìwúrí fún mi, ó dẹ̀ jẹ́ kí n understand wípé whatever tá a bá ń ṣe nílé ayé ṣe rí, I'm gonna at the same time say something. Tá a bá ń ṣe nǹkan sà àbí mummy, tá a bá ń ṣe nǹkan mà, tí ẹ bá rẹ́ ni crucify nǹkan tẹ̀ ń ṣe, ọkọ criticize nǹkan tẹ̀ ń ṣe, or tẹ́ ẹ bá rẹ́ ni gbóríyìn fún yín pé nǹkan báyìí tẹ̀ ń ṣe, à ń gbádùn, à ń filẹ̀, ṣẹ́bọ̀, ó máa ń fa some kind of discouragement fún yàn. For example, ṣe bá wò ó sí, gbogbo èèyàn ń ṣe live video, Facebook live show, Instagram live show. I didn't want to do it because mo wò pé mo ní a lot of videos tí mo lè máa fi entertain àwọn fans mi, pé àwọn past videos tí mo ti play kọjá tí mo lè máa send every day kọ́ máa wò. Tó bá ti wọlé, tó bá ti di tí bá ti rí pé èèyàn bíi 4 million ti wò, màá tún gbé kúrò, màá tún gbé sí nǹkan míì, màá tún post another one. But ṣẹ́mọ̀, with the high demand tí mo ní, people started sending me messages on Facebook Messenger, my WhatsApp, my oríṣiríṣi, pé àwọn fẹ́ kí n play fáwọn live, èmi àtàwọn crew mi ká play fáwọn. Àṣebọ́sẹ̀ ń yọ èmi lẹ́nu yẹn, bẹ́ẹ̀ náà ló ń yọ àwọn guys yẹn náà lẹ́nu pé, "Ah, you guys should do something na, àwọn fẹ́ wo show, àwọn fẹ́ ká." It's been a while. And ṣẹ́mọ̀, lóòótọ́ lóòótọ́, táwa náà bá lè gbé yẹ̀wò lóòótọ́, ṣẹ́mọ̀, àwọn àgbàlagbà máa ń sọ pé ìgbà ara là ń búra.
Lambura.
When the time is right for you to do stuff, you have to do it. Tó bá ṣe, ó máa dàbí ẹni pé ìgbà ń lòyàn kọjá ni.
You have to do it.
Ọlọ́run yẹn kí gbà lò wá kọjá wa la máa lùgbà.
Àmín Jésù, àmín Jésù.
So that is the reason why we decided, okay, tó bá di 30th of this month, on the 30th of May, ẹ má bínú pé mi ì ṣe polówó.
Ah, ẹ ṣe polówó o, ẹ ṣe polówó.
So on the 30th of May. No, mi ò ṣe. Àwọn mọ̀ pé image rẹ mọ̀ pé ọ́fíì image náà ló máa ṣe gbogbo kárí àlàkà.
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ èrò tó máa wá sórí péjì yín lọ́jọ́ yẹn. Kódà a máa jókòó, tá a máa dúnàdúrà ni pé tó ẹ máa fún mi lówó àbọ̀ máa fún yín yàwó ọmọ kan ní èjì wọn. Ṣé wọ́n gbọ́ mi?
Wọn ò gbọ́ yín, bọ́ wọ́n máa yìí gbọ́ yín later.
Bẹ́ẹ̀ni.
Yeah.
So kí wàá ní tó jẹ́ bíi ìpèníjà fún yín látìgbà tẹ́ ti ń ṣe, tẹ́ ti wà nínú iṣẹ́ orin yìí, tó jẹ́ pé ọjọ́ náà bóyá bíi tẹ́ẹ̀lì tó jẹ́ ọjọ́ má lè gbàgbé fún yín?
Ọjọ́ táwọn sójà náà mi ni.
Ṣé ẹ̀ ń ṣiṣẹ́ ni lọ́ fi nà yín ni?
Ẹ̀sùn ojú òní tí ẹ̀ níyàwó rẹ̀ lójijì, wọ́n pè mí sí wedding.
Àmì Jésù.
Wọ́n wà ní
Kí ló dé yín àtàwọn sójà pọ̀?
Wọ́n pè mí sí wedding, mo wá wà ní church, mo ń play lọ́wọ́ church níwájú Ọlọ́run àti on church láti ń play. So church dẹ̀ ní program lọ́jọ́ yẹn, apẹ́ a play kan apẹ́ pẹ́pẹ́pẹ́ church. Mo dẹ̀ ní show tó yẹ kí n ti máa lọ tipẹ́tipẹ́, but ṣẹ́mọ̀ church ń dùn mí, ìdẹ̀ tó fẹ́ kó wájú Ọlọ́run kí n yẹ mọ̀ ńgbà míì bí wọ́n bá ṣírò dáadáa pé mo fẹ́ kó wájú Ọlọ́run, mo fẹ́ lọ síwájú ayé. Lóòótọ́ Ọlọ́run sọ pé kọ́kọ́ ṣe tèmi, so mo dẹ̀ ń ṣètò Ọlọ́run lọ́wọ́ mi, ìdẹ̀ tí ì parí ẹ̀, wọ́n ti wá ń pè mí ní venue party pé aago ti kún. Ṣẹ́mọ̀, for the love of it pé ah, church làwọn, Ọlọ́run máa protect wa, igbá àkójọ àwọn ṣẹ́mọ̀. It is just some proof for us pé kí èèyàn fi ọgbọ́n lọ́nà ìbùkún ní fọ́mọ ọ̀dọ́ náà tó fọgbọ́n ṣe. So èmi wá dé wedding, mo wá débẹ̀ late. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, àwọn daddy mi gan máa wọ́n máa rántí táwọn náà bá ń gbọ́ mi báyìí báyìí lọ́wọ́lọ́wọ́. So gbà tí mo dé wedding yẹn very late, ó ti mọ́ wa lára ká máa sọ wípé tá bá ti dàbí jókòó lẹ́sẹ̀ tó ń bínú, inú ẹ̀ máa yọ.
Inú ẹ̀ máa yọ.
Kì í ṣe bí tàwọn sójà.
Kì í ṣe bí táwọn sójà, inú àwọn sójà ò yọ.
Àbátí Barracks tó wà lójú Ẹlẹ́gbàá yẹn, oh Jesus Christ of Nazareth. Ẹni tó jẹ́ ọ̀gá wọn ní ìkókó mọ̀ pọ̀ ga sójà ni bàbá ìyàwó tí mo fẹ́ play fún.
Ah!
Ọ̀gá ẹnu ọ̀nà.
Ẹ dẹ̀ ti pẹ́ dé venue.
Venue gan fúnra mi, mo sì fi sára mi gbọ́ pé wọ́n á lu olórin tó fẹ́ ṣeré bí kò ní rí. Mo dẹ̀ fi sí ara mi gbọ́. Mo dẹ̀ rìn wọnú ẹ̀ lọ yọ truly. Nígbà tí mo wọlé sí tẹ́lẹ̀ mọ̀, tó bá ti star, ó ti star. So tó bá star àtẹnugẹ́tì lọ́tọ̀.
Ẹ má bínú o, ìkan lára àwọn olólùfẹ́ yín bíi ní wọ́n ní God no dey follow soldier compete. Wọ́n ní God no dey follow soldier compete, God no soldier will beat 7 years out of your body.
Ṣẹ́rí, mi ò lè parọ́ ìyá mi. Ṣẹ́rí, nígbà tí mo rìn wọnú ẹ̀ báyìí, èmi tí mo mọ̀ pé mo ti pẹ́ dé, kàkà kí n lọ sórí stage direct, kí tiẹ̀ lọ máa play, n bá tún lọ ní kí n kí celebrate. Ṣẹ́rí, bí mo lọ ilẹ̀ báyìí tí mo kí bàbá yẹn pé well done sir, kí ni bàbá yẹn kàn ṣe báyìí, take care of him.
Ah!
Báwọn ọ̀bọ ìṣe pè mí náà pé kí n tẹ̀ láwọn, kí n má jẹ́ káriwo wà ó, kí n rọra tẹ̀ láwọn.
Ṣé àrọ̀ra tẹ̀lé mi, ọmọ ọ̀dọ̀ rere.
Ẹnìkan jẹ́ Àjàyí, mánéjà mi tẹ́lẹ̀ tẹ́lẹ̀, àwọn àbúrò mi mọ̀. So ah, màmá mi, bí wọn bá sọ pé òun lè kú fún yín, kì í ṣe níwájú sójà, ó parọ́ ni o. Ó tóbi, ó kí dáadáa, ó níkùn ńlá báyìí. Àjọ dé venue báyìí, nígbà tá a dé party, àjọ dé venue, ó bọ́ lẹ́nu mọ́tò, èmi sáré change kó nu aṣọ ògo, mo sáré wọṣọ party tá a fẹ́ wọ̀, mo ń change ní mọ́tò, òun náà bá mi change. Ṣe nígbà táwọn sójà yẹn ní kí n nìṣó jẹ́jẹ́, tí wọ́n mú mi lọ sínú mọ́tò ń ta, mo wá wò pé àwa méjì làwọ̀ bíbẹ̀ wá.
Làwọ̀ bí ó ṣe wá jèmi nìkan lẹ̀ ń mú lọ.
Mo fẹ́ pe ìkejì mi pé ẹ bèrè pé mánéjà mi dà, mánéjà mi ti lọ.
Ah!
Ó ti já wọ́n ṣàbùkù.
Ẹni ẹlẹ́ni.
Ṣàgídí, torí mi ò ṣàgídí. Bàbá tó ń ṣe wedding ní kó lọ máa play orin òbí, ó ní kó lọ máa play ètò ìgbéyàwó láyé, wọ́n ti ń play ẹ̀ lórí stage. So party wọ́n ti ń lọ bí wọ́n ti ní kò sí eléré tó máa ṣeré mọ́. So wọ́n wá ní èmi bọ́ sínú mọ́tò, bá bọ́ sínú mọ́tò wọn, á bá ń lọ. Ṣe rí láti Kétu Kòsọ̀fẹ́ local government, nínú tí wọ́n ti ṣe party yẹn nínú hall yẹn, oyè ìfọ́tí tí mo gbà ká tó dójú Ẹlẹ́gba ní Àbátí Barracks, Tí bá sọ àsọjù á tó 30.
Jésù. Jésù.
Mo dẹ̀ tún wá ní body tó jẹ́ wípé tó bá ń nà mí, á dà pé kò dùn mí. Wọ́n lè gbà mí. Mo mọ́ra, mo ń ṣe báyìí.
Tó yẹ kẹ́ ẹ ti máa pariwo síta.
Ṣe rí ìkan wà nù wọn, bóyá Àmọ́dù ló jẹ́ tí olórí ibú ẹ̀mí tó bá wà ní ìfẹ́ ṣépè ọmọ yẹn. Ó ṣe tó yẹ fún mi ní ẹmọ̀ pàtó tó máa ń fọyọ̀ mọ́ imú mọ́ ẹnu báyìí, tó máa ń gbá òlòjú papọ̀ mọ́ báyìí, tó mú fún mi báyìí wá, èmi tí mò ń fọ́n big boy.
Apá jábọ́.
Ṣe rí nígbà tí mo dé Pé mo wá mọ ọ̀gá wọn nínú barracks tá a lọ ẹ̀ gangan. So bá ṣe ń débẹ̀ báyìí, tó ṣe ń mú mi bọ́lẹ̀ báyìí, tó ń sọ pé "You bloody bagger", tó ń mú mi bọ́lẹ̀ báyìí, ọwọ́ ọ̀gá wọn la dé sí. Ìyẹn kàn ní, "Ah, Sammy Jerry." Mo ní, "Ah." Wọ́n á ní bẹ́ẹ̀ ni sà. Ah, ibùn ẹni tí mo sọ yìí, mi àti wọ́n sì sọ̀rọ̀. Kọ́mi lọ́lá bá jẹ́ àṣù sọ̀rọ̀ níjẹ̀rin àbújọ́ wo ni. Mo ní ẹ̀sà, mo ní mi mo pẹ́ dé ṣó wọn lọ́sẹ̀ náà mi kìnìún wọn bá ní nínú náà máyì bá ọ̀dà ọkọ̀ fi mí sílẹ̀. Wọ́n wá fi mí sílẹ̀. Wọ́n wá pè mí, wọ́n wá ní ṣọ́nà mi. Mo ní, "Ah." Mo ní, "Daddy," mo ní, "kódà tó bá dé ìgbà tó bá tún náà mi, wọ́n fẹ́ pa mí ni." Mo ní tó ti lù mí láti èkó yìí náà wò ẹ mọ iye traffic tó máa wà láti Kétu kí ọ̀ tó dúdú ẹlẹ́gba, wọ́n fẹ́ lù mí pa nù traffic. So báyẹn wá ní kí n má worry pé ẹni tí mo lọ play fún junior officer àwọn ni, báwọn máa bá sọ̀rọ̀ pé kí n má worry. Wọ́n wá ní kó lọ fi mí sí, kí n lọ jókòó sínú ọ́fíìsì wọn. Máyẹn wá ní kí n lọ jókòó sínú ọ́fíìsì wọn. Máyẹn wá lọ pé ẹ tó ń ṣe wedding, ó wá ní ọmọ òun dáadáa ni mo jẹ́, pé ọmọ tó ń bínú òun ni màá bá are you serious? Òun náà bá ṣàtúnṣe ṣọ́ọ̀ṣà ṣọ́ọ̀ṣà fún lórí fóònù. Wọ́n ṣe ní kó fi mí sílẹ̀, wọ́n ṣe ní kó fi mí sílẹ̀ nìyẹn. Aṣáà kúrò ń bẹ̀ lọ́jọ́ yẹn. But ìgbà tí máa délé, tí máa sọ fún daddy mi pé nǹkan báyìí báyìí lójú mi rí, ah, I can tell nínú wọn pé inú wọn ò dùn pé ṣẹ́bọ̀ mo dúró láti ṣe tolúwa.
Láti ṣe tolúwa.
Ìṣe pé bí a mo lọ play bí kan, bí a mo gba eré méjì pàbí ọkọ̀, kì í ṣe bẹ́ẹ̀.
Papọ̀.
But at the end of the day, ìrìn tí mo rìn yẹn kó yà jẹ́ mi. But tí mo wá ṣírò ẹ̀ sí ni wípé next time, Bible kan náà ìlú sọ fún wa pé kò ní fọmọ ọ̀dọ̀ tó fọgbọ́n
Tó fọgbọ́n ṣe.
Ó yẹ kí n ṣe ìwọ̀nba ní church, kí n lè ti máa lọ, bí it soldier or no soldier. Ó yẹ kí n ṣe tán kí n máa lọ right there and then. But mo fàkọ sí pé anytime tí bá débẹ̀, tí bá ti làlùjọ fún wọn, wọn ò ní bínú mọ́. Ọlọ́run tó dẹ̀ fẹ́ mú mi náà ní lọ́jọ́ yẹn, pẹ́ ta ti máa ń ṣe ló fà. Àwọn ìgbà tá a máa ń dé party, tá a máa rí pé a bá ti lù wọ́n máa yọ, irú over confidence bẹ́ẹ̀ la ní irú ọjọ́ yẹn.
Nísìnyí ẹ ti mọ̀ pé kò sọ̀rọ̀ pé tẹ bá lálùjọ fún wọn party inú wọn kò déwájú sójà.
Àlùkẹ́ o, àlù kọ̀ọ̀kan lọ́jọ́ tá à ń wí máa àlù anything o. So mo lọ́jọ́ tí mo mọ̀ pé mi lè gbàgbé nílé ayé mi.
Lovers on Facebook, ẹ lè join wa lórí Opsy Imagery Studio lórí Instagram. Aláṣẹ Sammy Jerry náà wà pẹ̀lú wa. Ẹ join wa lórí Opsy Imagery Studio lórí Instagram. Aláṣẹ Sammy Jerry wà pẹ̀lú wa níbí. Àwọn olólùfẹ́ yín kan béèrè pé láàárín gbogbo àwọn olórin ẹgbẹ́ yín bíi tó kù ní Kashani ní Amẹ́ríkà, kí ni èwo ni nínú wọn lẹ̀ ń rí bí? Ok, ẹ jẹ́ n get question yẹn dáadáa. Among all the other musicians, who is your role model? Ok, wọ́n ní ta ni ẹ máa ń rí lókè, kì í ṣe ní Amẹ́ríkà ń sìn, láàárín gbogbo àwọn olórin tó kù, ta lẹ máa ń rí tó máa ń jẹ́ pé bíi ẹni tó máa ń wù yín pé ẹ̀yin náà ń rò pé ẹ fẹ́ dàbí ẹni yẹn, bíi role model yín?
Mi kàn lè dáṣọ bójú ni bọ̀, lágbájá ni mo like bí role model mi, Bísádé Ológundé. Ṣẹgbọ́n mi?
Bẹ́ẹ̀ni, kí nìdí tẹ ṣe like lágbájá?
Because ó máa ń jẹ́ kí n ronú kọjá bí tí mo jókòó sí sẹ́mọ̀. It's a beautiful thing fún artist láti máa think outside the box. Kabakọ̀ sọ wípé I'm a Nigerian artist and I have to do within my locality. I have to do within my own people. Nítorí ká máa rò every now and then ní wípé how do I step forward? How do I step forward more? Okay, like ẹnìkan tí mo grant interview maybe last week àbí 2 weeks ago tí mo ṣe interview pẹ̀lú lẹ́nì kan. Ẹni ẹ̀ bèrè lọ́mi pé in the next 5 years pé bo ni mo fẹ́ wà. Mo dẹ̀ sọ fún mo láwọn ibì kan wà láyé tí jẹ́ pé, okay, for example, ní ọ̀dọ̀ tí wọ́n Chicago mi bá wọ́n pè ibì kan ní United Center. United Center yẹn ló ti máa ń ṣe ra ticket láti wọ́n big big games, wọ́n máa ń big big artist tó jẹ́ American artist. Mo dẹ̀ sọ fún pé that is where I am looking forward to be in the next 5 years. It is gonna be beyond àwọn ara wa tájọ mọ́ra wa yìí. That is my plan. That is where I'm looking up to. So èmi náà wo lágbájá pé lágbájá will play some numbers tó jẹ́ pé kò ṣe pé àwọn nǹkan yẹn ju ọgbọ́n orí mi lọ, kì í ṣe pé àwọn nǹkan yẹn ò yé mi, but ó máa ń jẹ́ kí n understanding wípé apart from ibi tó play music dé yìí, o sì tún lè extend, o sì tún lè fẹ́ lójú.
O sì tún lè kọjá bẹ́ẹ̀.
Báyìí lọ. So that is why tó yẹ pé anytime, any day, I prefer him as a role model.
Kí wá ní àjọṣepọ̀ yín pẹ̀lú àwọn olórin bíi tiyín? Kí ni àjọṣepọ̀ yín pẹ̀lú wọn?
Ah, ní ìwọ̀nba títí mi, I believe strongly wípé mi ò ní problem pẹ̀lú àwọn olórin tí a jọ wà, because mo máa ń, for example, tẹ bá rí so many people gan mọ̀ pé mi ò gbé Maryland, tẹ bá wò dáadáa, because of the way I come around and bí mo ṣe ń wá, àwọn ni mò ń bá, àwọn ni wọ́n ń kà mí tọwọ́ tẹsẹ̀. That is why we been able to operate together. Tó bá yẹ pé àárín wa ògùn régé ni, ẹ̀rí pé ìmí inú wọn gan, tá a bá ṣe program tá a bá involve ẹ̀, Ọlọ́run máa ń fi sí wọn nínú láti wà on the good side, láti sọ pé aláṣẹ ẹ̀dẹ̀ ṣe nǹkan báyìí báyìí, ẹ̀dẹ̀ pè mí sí, ó dẹ̀ kájọba ṣe ni, kò jẹ́ kó máa rí bẹ́ẹ̀. So irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, wọ́n máa ń jẹ́ kí inú mi dùn wípé kàkà kẹ́lòmíì lọ sọ̀rọ̀ yìí àbó lọ ṣe yàmàyàmà kan, because ẹ máa tá a bá ń sọ̀rọ̀ ẹ̀yìn, àwa méjèèjì láti jọ wà on the same page ká tó lè sọ̀rọ̀ yàn láì dá. But látọ̀ tí mo ti ń wá mí ní báyìí jókòó ìjókòó àbùsí mi rẹ̀ ní báyìí jókòó pé ká sọ̀rọ̀ ẹnìkan láì dá. We always call a spade a spade. Ẹ tá bá rí kó ṣe tó dùn wá, máa pè á, máa sọ fún kó máa gbọ́. So right now, mi ò lè sọ bí èèyàn ní problem pẹ̀lú mi o, but èmi personally, I don't have problems with anybody nínú àwọn tájọ ń kọrin. I believe we are cool, we wọ́n wà pa.
Kí ni bíi word of encouragement tẹ ní fún àwọn tó ń bọ̀ lẹ́yìn, tó ń wò yín gẹ́gẹ́ bí role model pé, "Ah, Sammy Jerry o, ah, aláṣẹ, aláṣẹ, ah, ó wù mí kí mi náà dàbí Sammy Jerry o"? Kí ni nǹkan tẹ ní láti sọ fún wọn?
Fi lògùn náà.
Àkọ́kọ́, mo máa sọ fún ọ wípé ní gbogbo ìgbà tí wọ́n bá ti ń ronú láti ga, kọ́ rántí wípé ogun máa pọ̀ gan. One, ṣùgbọ́n bá ṣe lè borí ogun òun nípa ká máa fi ohun gbogbo lé Ọlọ́run lọ́wọ́ nínú àdúrà. That is point one. Number two, you can only be yourself. Ká try as much as possible láti, kò sẹ́sẹ̀ nínú kéèyàn wọ ẹ tó ga, kó sọ pé àbúfẹ́ dàbí ẹ tó ga, but nǹkan tó máa ń ṣẹlẹ̀ ni pé nǹkan tó jọ ẹ tó ga ẹ rí kó tó dé ibi tó ga ẹ. Ṣo lè
Ṣo gbàdúrà kojú ẹ rí?
O lè gbàdúrà kojú ẹ rí, because we all have a different story to tell. Ṣùgbọ́n tá a bá lè ṣe, tá a bá lè gbìyànjú láti sọ pé Ọlọ́run, bó ṣe fẹ́ kí n dà láyé ní dáadáa, Olúwa jẹ́ kí n dà bẹ́ẹ̀. I'm sure wípé your own life náà, àwọn kan náà máa rí, wọ́n máa tún máa fi tọrọ pé Ọlọ́run, wọ́n tún ṣayé lágbájá báyìí, ó dà bẹ́ẹ̀, mi náà ṣe tèmi náà bẹ́ẹ̀. Ṣe understand? So àforítì one, number two àdúrà, then number three, ká má jẹ́ ebi léńdé olórin, torí tá a bá jẹ́ ebi léńdé olórin, ṣe àwọn pé ebi léńdé pásítọ̀ wà, ebi léńdé wòlíì náà dẹ̀ wà. So èyí tá a bá mú nínú gbogbo ẹ̀, ká má jẹ́ kébi ó mú wa ṣe iṣẹ́ kan. Tí ebi bá mú wa ṣe iṣẹ́ yẹn, trust me, you won't get the best out of it. Ẹni nígbà tí máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ fún yín ní part one lẹ́ẹ̀kan, mo sọ fún yín lẹ́ẹ̀kan pé mi ò lé owó wá sí the music nígbà tí máa bẹ̀rẹ̀. The fun of it, the passion tí mo ní fún òun ni mo fi ń ṣe nígbà tí mo ń ṣe. Sọ̀rọ̀ mi yé yín mà? So ìgbà tó yá ni owó bẹ̀rẹ̀ sí ní wọnú ẹ̀. So tá a bá ti nílò belief bẹ́ẹ̀ yẹn, tá a bá kọ́kọ́ lé owó, a ní lè fowó bara wa jáwọ́ bí kán wà. Ọmọlúàbí la need láti fi lè ta fẹ́ dé. Ṣùgbọ́n tá a bá ti kọ́kọ́ fi towó síwájú, owó yẹn máa gba ọmọlúàbí lọ́wọ́ wa. Á jẹ́ ká rude sẹ́ tí ò yẹ ká rude sí, á jẹ́ ká approach èèyàn bí ò ṣe yẹ ká approach wọn. So ká bá fi owó síwájú pé dandan owó fẹ́ make owó dìkínì, if you are thinking that way, trust me, ọ̀rọ̀ wa máa dàbí ẹni tí kò ka secondary school tó fẹ́ lọ polytechnic. Bẹ́ẹ̀ bó ṣe máa jẹ́ nìyẹn mà.
Àwọn olólùfẹ́ yín kan náà tún béèrè ìbéèrè. Wọ́n ní tí ẹ bá ń ṣe olórin, ká ní ẹ kì í ṣe olórin, iṣẹ́ wo lẹ rò pé ẹ kí lẹ rò pé ẹ máa iṣẹ́ wo lẹ rò pé máa yàn láàyò tí ò bá ń ṣiṣẹ́ orin? Bọ́ọ̀lù. Kí ni ìdí tẹ́ fi rò pé bọ́ọ̀lù? Ṣe like láti máa gbá bọ́ọ̀lù?
Mo gbá bọ́ọ̀lù ojú àmì. Mo ṣe tán school, mo tún padà lọ gbá jẹun jẹun. Nígbà tí mo ṣe tán lóṣù, mo tún padà lọ, mo lọ ń play jẹun jẹun, nítorí pé Mo gbá bọ́ọ̀lù ju àmì débi wípé kékeré ni mo wà tí máa ti ń pariwo pé mo fẹ́ lọ play ní Holland, Dreamland bí gangan ní Netherlands, nítorí mo like àwọn èèyàn bíi Patrick Kluivert, mo like àwọn èèyàn bíi Edgar Davids, àwọn soccer player tí mo like tó jọ mọ ìlú yẹn ni mo ìfẹ́ tí mo ní sí wọn, mo ní lọ́kàn pé lọ́jọ́ kọjọ́ tí n bá ready kọ́ tó kú, mo máa meet wọn. So eré yẹn ni mo máa ń sá, bọ́ọ̀lù yẹn ni mo máa ń gbá, ṣùgbọ́n ní tó jẹ́ kí n jáwọ́ pátápátá ní the ball nígbà tí mo ní injury, mo ní knee cap injury. Èèyàn tó bá pè soccer dáadáa, tẹ bá sọ knee cap injury fún wọn, wọ́n máa sọ pé ó máa ń wreck life àwọn èèyàn ni. Knee cap injury máa ń kill career ni. Tó bá ti ṣèyàn, tí wọn bá múra sí dáadáa, ènìyàn ní gbá bọ̀ mọ́. Ṣóye yín? So ìgbà tí mo gbá bọ̀ dé stage yẹn tí knee cap mi yọ ni mo gba ká pé àkíní yìí, dream yóò lè come true mọ́. Ìgbà yẹn mo tó gbà ìyẹn ló wá di pé mo bẹ̀rẹ̀ sí ní tóbi because mi ò lè ṣe sport yẹn mọ́ tààrà.
Oh.
Bẹ́ẹ̀ ni mà. So tí mi bá jẹ́ olórin, soccer ni ìbá máa gbá.
Soccer lè bá máa gbá.
So lọ́wọ́lọ́wọ́ sí, mo ti fẹ́ lọ kọ́ mẹkáníìkì torí pé a lè rórí kọ́ mọ́ lọ́dún yìí. Màmá bọ́kọ yìí ṣe mọ́tò wọn. Tí mọ́tò yìí bá ti ní problem, ẹ̀ máa pè mí, màá wá ṣe.
Ẹ kú ní pa mí, ẹ ní
Mi ì fẹ́ kọ́ mẹkáníìkì l'Amẹ́ríkà o, mi ì fẹ́ kọ́ l'Amẹ́ríkà yìí. Secondary school nínú ẹ mọ̀ àwọn.
Nàìjà lẹ ti fẹ́ lọ kọ́.
Ẹ mọ̀ kọ́ wọn máa rọ́jẹ́, wọ́n máa mọ ẹni mọ́tò ṣe. Nàìjíríà ni máa ti lọ kọ́ ní inú ọgbà àwọn mẹkáníìkì ẹnu nínú kí n lọ sábẹ́kúta, kí n lọ kọ́ ní ọgbà mẹ́kò, àbí kí n kọ́ ní Jákàndé gate ní
Ẹ mọ̀ pé Nàìjà ó mọ wọ́n ti sọ ní mọkálíkì. Ẹ mọ̀ pé Nàìjà ó mọ́ wọn lára pé ó mọ́ wa lára pé ọmọ ọ̀kọ́ṣẹ́ dandan dandan máa rán yín iṣẹ́ ni. Tó wá gbá bọ́lé yín lọ́kẹ́ lọ rẹ̀ wà wá ńkọ́?
Ẹ tí bá lọ rẹ̀ wà wá lálàkókò tí wọ́n bá jẹ́ wọ́n ní rọ́ọ̀bù lẹ́lẹ́kejì mọ́. Torí bàbá ọ̀gá yẹn gbé abọ́ ẹ̀wà ẹ̀ síbi tó ti ń gbá bọ́ọ̀lù tọ́jà yẹ̀pẹ̀ sí. Mo bá clean ẹ̀ tí mo gbé wá. Wàláì, tó bá fẹ́ rán mi lóúnjẹ, ó máa rántí pé wèrè yìí ẹ̀wà ní yẹ̀pẹ̀ ló bá fún un lánàá. Àwọn ọmọ ẹ̀kọ́ṣẹ́ wọn tí ìrọ̀mọ ẹ̀kọ́ṣẹ́ tó ya wèrè gan. Rán mi lẹ́wà kí ló máa rẹwà wá. Kò ní rán mi lọ́jọ́ kejì. Ó dábàá làtó rán mi náà, kò ní rán mi lọ́jọ́ kejì.
Ìmọ́lẹ̀ NY is saying hi.
Má.
Ìmọ́lẹ̀ NY, wọ́n ń kí yín, wọ́n ní hi.
Ẹ ìmọ́lẹ̀ òkè bí àmọ́lẹ̀ New York. Ah, Ọdún ti wá.
Bẹ́ẹ̀ ni, New York. Ẹ kí ṣe gbọ́ ọ́ ní bàbá, you go chop fan belt.
Fan belt. Wàláì, mi ò kọ̀ máa I go chop fan belt, ṣùgbọ́n ó ṣọ́ọ̀jù pé wọn ò ní rán mi lóúnjẹ mọ́. Má dẹ̀ fèsì iṣẹ́ tí mo wá kọ́ yìí, mẹkáníìkì mo wá kọ́. Ah.
Irú èèyàn wo ni Aláṣẹ jẹ́?
Látàárọ̀ ẹ̀ tí mo yàn tí mo ẹ̀ tí mo rí yàn tí mo jẹ́.
Àmọ́ tún ní kí n béèrè ni. Ẹ mọ̀ pé èmi ti mọ irú èèyàn tẹ́ jẹ́ o, ṣùgbọ́n àwọn olólùfẹ́ yín máa fẹ́ kí n béèrè, most especially àwọn tó ṣẹ̀ join wa, àwọn tó ti wà pẹ̀lú wa látàárọ̀. Ah, wọn ò gbọ́dọ̀ sọ pé àwọn ò mọ irú èèyàn tẹ́ jẹ́. Èmi.
Easy going, friendly and èèyàn tó fẹ́ kọ́mọ làkejì ẹ̀ rí ṣe, kémi náà rí ṣe. Èèyàn tó fẹ́ kọ́mọ làkejì.
Ṣe gbọ́, comedian ni Aláṣẹ o.
Kí lẹ wí mà?
Àwọn kan ti ń dá yín lóhùn, wọ́n ní comedian láláṣẹ o.
Ah, oh God. But èmi ò rí comment wọn, àbí ìlú mi ni mo wà ní.
Wow, are you for real?
Ah, I'm for serious.
Mo dẹ̀ wá ń rí comment àwọn èèyàn bí o.
Èyí tó wọlé last tí boss wọlé tó sọ pé "We are strong hearted", ibẹ̀ nìkan ni mo gbọ́ last.
Ah, comment ń wọlé o. Ó lè jẹ́ network. It could be the network.
Ah, kí ni gbogbo nǹkan tó yọ sí mi lójú yìí?
Ẹ̀yin náà lẹ́tẹ̀.
Ah.
Aláṣẹ, ẹjọ́, ẹ má pa mí. Alá.
Ọlọ́run ṣe o.
Ṣe.